Ibi torí pé bí mo ti oríṣiríṣi ní wá kí n sọ.
Bàbá.
Ìsìn bẹ́ẹ̀ náà kó jámánà mi.
Inshallah. Àmín.
Àdàbíyà.
Dàbíyà.
Markazi.
Markazi.
Why again?
Why again?
Kí ló dé?
Kí ló dé?
Gbogbo òkú tó tún ti kú tá a ti sin. Kí ló jẹ́ tún wù báyìí?
Kí ló dé?
Ẹ sì fẹ́ jáyé máa sàbámà pé kí làwọn fẹ́ máa kí ó fún báyìí.
La ilaha illallah.
Ẹ dákun ẹ̀yà afáwọn lọrin. Pàṣẹ mẹ́sẹ̀jì díẹ̀ lẹ́ni. Bí tó bá ta bá kálukú lọ di. Àmọ́ ogun tí ń sọ náà òdodo ni.
Bàbá. Ẹ ti kàbọ̀ kánú.
Àdàbíyà Markazi why again? Kí ló tún dé? Kí ló tún bí?
Kí ló dé?
Ẹ dákun kí ló dé?
Akramakumullah.
Ọmọdé yìí.
Bàbá.
Limadha ta'allamna wa ma fadlu ilmina. Wíbẹ̀. Ta'allamna wa ma fadlu ilmina. Idha lam yufidna kullu ma nata'allam. Yufidna kullu ma nata'allam. Kí ló dé tá a sọ pé akéwù ìmọ̀? Àdàbíyà ẹ̀kẹ́ Kùránì ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run.
Ẹ̀bẹ̀rù Ọlọ́run.
Mọ̀lìkàsí ẹ̀kẹ́ Kùránì ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Àdàbíyà ò níbẹ̀rù Ọlọ́run má. Kèé ṣe àwa, kèé ṣe bàbá alájà àgbà ní báyọ̀ àwọn ọ̀dọ́ ọ̀sìn àwọn eléyìí ibú kan tó ń jáde tó fẹ́ dà ní àwọn bàbá méjèèjì rú. Ta'allamna wa ma fadlu ilmina. Idha lam yufidna yufidna kullu ma nata'allam. Ó di pé tẹ́ bá rí ọmọ kéwà dàbí àmì tí ò lójútì tó bá bẹ̀rẹ̀ sí bú Sheikh Adama báyìí. Bàbá tó pọ̀lọpọ̀ wa gan abá wọn láyé àti dáyé àwọn olójú kankan ni wa tó dá wọn mà.
Akramakumullah.
92 sí ọjọ́ orí rẹ̀ 92 tí bàbá yẹn ti kú.
Ee yọkùn lọ yorí ẹ̀ mélòó ló kù? Bàbá.
92 tí Sheikh Adama ti kú yọkù ọ̀nà ọjọ́ orí rẹ̀ àmọ́ kí wọ́n ti délé ayé o.
Akramakumullah.
Àmọ́ yọkù ọ̀nà ọjọ́ orí gbogbo yẹn wọ́n tẹ̀ fèsì lẹ́ni. Ọmọ ọdún mélòó ni ọ́?
Bàbá.
Bàbá tó ti kú tẹ́ni tó pé àárín àwọn méjèèjì ò dàrú ìmọ̀ ọ̀rọ̀ sí lọ́wọ́. Ọ̀rọ̀ àwọn méjèèjì ò dàrú.
Akramakumullah.
Ó wá di pé lẹ́ni ẹ̀rù tí ń bà mí jù náà ni pé àwọn tó yà níta fi mọ́ ọmọ lọ lé kéwú ni pé kọ́ ọmọ lọ níbẹ̀rù Ọlọ́run. Ó wá di pé ọmọ tó fẹ́ kàwé gan fẹ́ bẹ́ẹ̀ tàwọn ọmọ kéwú.
La ilaha illallah.
Ta'allamna wa ma fadlu ilmina. Idha lam yufidna yufidna kullu ma nata'allamu. Limadha ta'allamna, kí ló dé ẹ̀kọ́ fún yàn kan lọ́rọ̀ sọ? Kí ló àwọn ń kọ́ mímọ̀ fún? Ọlọ́ni síbi irú ẹ máa ṣe sùúrù Kùránì àjọ kọ́nà.
Akramakumullah.
Wà sọ́ọ̀bì irú sọ́ọ̀bàrà náà aláwọ̀sínú fa àlà. Tàṣára kànú ẹ̀bùnra yín sùúrù.
Àbí.
Ẹ bá jọ kéni ilẹ̀ jẹ́wọ́.
Bàbá.
Wàrábìtú ẹ sọ̀rọ̀ ayé gbọ́ wattaqullah ẹ sì bẹ̀rù Ọlọ́run la'allakum tuflihun. Ẹ bá lè jèrè nítorí sí gbogbo ẹni tí ò bá lásìkò tẹ́ ẹ bá lẹ́mìí sùúrù kẹ́ ẹ máa bọ̀ra yín sùúrù. Bẹ́ẹ̀ kan bá sọ̀rọ̀ sáfà rẹ̀ wọ́n ṣe sùúrù gbé mi.
Àbí ibi tó ń gbẹ́ mẹ́nu.
Ẹ wá fẹ́ kọ́ bá sọ̀rọ̀ pé ah ó sì wọ́n sọ̀rọ̀ sí bàbá yìí. Kí ló fà lóòótọ́ kò sọmọ kéwú, kò sọmọ kéwú káì, kò sọmọ kéwú tí wọ́n sọ̀rọ̀ sáfà rẹ̀ tínú rẹ̀ ó dùn.
Bẹ́ẹ̀ni.
Sọmọ kéwú tí wọ́n sọ̀rọ̀ sáfà rẹ̀ tínú rẹ̀ ó dùn.
Bẹ́ẹ̀ni.
Èyí sọ̀rọ̀ sálájà, wọ́n gbọ́ àwọn tó sọ̀rọ̀ sálájà àgbà náà láyé, èmi náà inú mi ò dùn sí wọn.
Akramakumullah.
Inú mi ò dùn.
Láyé.
Èmi ò ní sọ̀rọ̀ sáfà aláàfà dé. Àmọ́ ẹ̀kọ́ ní àfà tèmi náà fi kí inú mi dùn. Bí n bá ní sọ̀rọ̀ pé mò ń kọ́pì bàbá wa alájàgbé fèsì, wọ́n fèsì, ọ̀rọ̀ Ọlọ́run máa ń gbọ́. Èyí kọ́ wá gbọ́ àfà mi kí inú mi dùn sí.
Láyé ẹ̀ lẹ́yọ́nú sí ọ.
Àmì wọ́n dákun, ó tó gẹ́, ó tó gẹ́. Ìjà yìí tó. Bàbá alájà àgbà wọn ò bára wọn sọ̀tá. Ìdí tí òfin lè sọ̀tá fáwọn ọmọ kéwọ́ àdàbíyà, especially àwọn ọmọ kéwọ́ wà sí àgbáyé, táwọn kéwọ́ lọ́dọ̀ fún wà sí àgbáyé. Àdàbíyà ni wá, àmọ́ ẹtútù farabalẹ̀, ẹtútù àdàbíyà là wà. Ọ̀dọ̀ bàbá wa alájà àgbà àwọn gẹ́gẹ́ làdàbí yù.
Akramakumullah.
Ọmọ kéwọ́ wọn ló ń wà sí àgbáyé, ibẹ̀ làwa ti kéwú. Ọlọ́run dákun mo dúpẹ́. Bí ìbá tuntun lé ayé wa, ọdún wà sí àgbáyé náà lọ́lọ́jì ti kéwú. Torí gbogbo èèyàn láyé, ìbá mú fọ́tò jáde.
Bàbá.
Ìgbà tí Sheikh tí Alifa tèmi, Sheikh Habib, láwọn ìgbà tó sì ṣẹ̀ṣẹ̀ jẹ mùdírù tó fresh tẹ́lẹ̀kùn dáadáa, gbogbo ìgbà náà wà wà nílé kéwú.
Bàbá.
Wọ́n wá kí bàbá wọn ní wà sí àgbẹ̀, fọ́tò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi tájọ́ fọ́tò tèmi náà bẹ́ẹ̀.
Allah. Ní bàbá wa tò ní.
Bẹ́ẹ̀ ni Sheikh Habib tó ní mùdírù Markaz tí ń bẹ́ lé kí fọ́tò ń bẹ lọ́wọ́ mi dùn ní. Ìmọ̀ pọ́nà ó débẹ̀ ní ìbámu jáde pé ẹ wo àwọn bàbá yóò sọ̀tá.
Kò sọ dá ìṣe
Kí ló wá dé? Inú táwọn wá gbọ́ láyé lọ́dọ̀ wá sí àgbáyé ni pé alájà àgbà ẹkú bí bàbá wá sí àgbáyé ṣe tó Sheikh Adama láyé.
Àbí.
Ẹ wo bí tó kì wọ́n dé, ibo làwọn ti wá wúwo kúwù jáde lé gbogbo wa ilé ẹ̀yọ́ mọ́kẹ́ òmìnir.
Akramakumullah. Bàbá.
Ẹjẹ ajísáyé jọ kẹ́kẹ́ mọ́sàdúrà fún Sheikh Adama.
Wàláhì kò sí bàbá. Àbíjọ́ tí yóò bá.
Àtúntì sí lálẹ́.
Wàláhì.
Ọ̀dà ìwà fún ọ ní lọ́jíìkì mẹ́ta méjì kan.
Bàbá.
Tèmi fi kún jẹ́ èèyàn tèmi tó fi jẹ́ pé èmi ń gbèrò pé mo fẹ́ láti bọ̀ tán. Mo sì fọlọ́ múra, kò sí èèyàn kan ní ọmọ kéwu Sheikh Adama tí ó bọ́ alájà àgbà láyé tí ó làbọ̀. Kò wá sí bẹ́ẹ̀ ni kò wá sí èèyàn kan ní ọmọ kéwu alájà àgbà náà tí ó bú mọ́ríkà sí láyé tóun náà làbọ̀. Gbogbo àwọn ọmọ tó bá ń ṣe báwọn láyé wàláhì wọn ò gbèrò. Mo sì wá sọ gbogbo wọn náà kò sí kankan ní wọn tó ní nǹkan gidi kan tó gbélé.
La ilaha illallah.
Ẹni ẹ dákun, èmi tí mo ní tí ìran mo ní jímọ̀, mo ní leke, mo ní ìdí, mo lọ́mọge. Dákun àsìkò mo ní láti mo fi tẹ kámẹ́rà láti mo fèsì.
Sí wọ́n náà wọ́n náà.
Kí wọ́n wá distracted, kí wọ́n ibi mójútó adúrú gbogbo jàmọ́ tó fẹ́ gbọ́ wá sí kó wá jẹ́ pé èbú ni mọ̀ bú ọ̀nà wọn ṣé mò ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni àbí mo mú wọn sí nà. Ta'allamuna wa ma fadlu ilmina. Idha lam yufidna yufidna kullu ma nata'allamu. Bàbá wa sí àgbáyé jẹ́ wọ́n mú jẹ́ mú jẹ́ mú orí bàbá kejì tètè kó lórí ọ̀rọ̀ ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ kí mọ́ yà káàkiri. Àbá bàbá oníwà sí àgbáyé nígbà tó fi bẹ láyé wọ́n ní bàbá wa lájẹ́ àgbà, bàbá wa lágẹ́gẹ́ bí bàbá ti sọ. Àwọn méjèèjì kò síjà láàrin wọn.
Allah.
Àwọn méjèèjì ò jà, àwọn méjèèjì ò jà. In tó sì fẹ́ bí jà, wọn ò sì jà.
Akramakumullah.
In tó fẹ́ bí ọ̀rọ̀ èmi nìkan náà ni mo mà. Kèé sì ṣe jà, kèé sì ṣe jà, kèé ó sì kúrò ìbí tẹ̀lé mẹ́ta, kèé sì ṣe jà. Ibi tẹ́ ti wá mà bẹ́ẹ̀ bóyá kémi náà ń ṣàlàyé. Ẹkú tí wọ́n ń pa mí náà ni pé gbogbo àwọn tó máa ń ba ọ̀rọ̀ jẹ́ yìí náà ni àwọn ọmọ Ìlọrin yìí náà.
Bàbá.
Mo wá fẹ́ pàkíyèsí Ìlọrin, mo fẹ́ pàkíyèsí Mọ̀rìkàsí, mo wá fẹ́ pàkíyèsí Àdàbíyà pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ sí mi náà. Kí ló dé gbogbo àtàbá kí wọ́n lọrin àmọ́ mẹ́kọ̀ọ́ yẹn? Kí ló dé àwọn ọmọdé bẹ́ẹ̀ náà fẹ́ yẹ yàkúyà?
Àwọn ará àtàtà máa ń wá.
Bẹ́ẹ̀ni, Ìjọ wo ni wọ́n rí ọmọ kéwà àdàbíyà kan tó wá látọ̀yọ́, tó wá látòṣogbo, tó wá látọ̀fà, tó wá látẹ̀jìgbò, tó wá rí dọ́kẹ̀ tó fún Sheikh Adama tó ń jọmọ àdàbíyà tó gún mọ́rí kàṣírí mọ́mù ìkàwá?
Òdodo ọ̀rọ̀.
Ìjọ wo ni wọ́n rí ọmọ kan láti Ọ̀yọ́, Òṣogbo, Ògbómọ̀ṣọ́, Ẹdẹ, Kàbà, gbogbo kan tó wá kéwú láti ọ̀dọ̀ àdàbíyà tó rí tó fún tó bú mọ́rí kàṣírí?
Allah.
Àbíjọ wo lórí ọmọ àdálẹ̀ kan tó dẹ́ láti mọ̀rí kàṣírí tó bú àdàbíyà rí? Gbogbo àwọn ọmọ tó ń fèsì yín àwọn ọmọ Ìlọrin náà.
La ilaha illallah.
Kí ló dé? Ẹ̀yin lè fẹ́ balẹ̀ ayára yín jẹ́.
Akramakumullah.
Àwọn táwa kéwú àdárú àwa kéwú àwọn sì ń lò. Kí ló dé ẹ̀yin ọmọdé àwọn tá kéwú lọ́dọ̀ ilẹ̀ wọn fẹ́ máa ba ìmọ̀ níwájẹ́?
Wallahi. Akramakumullah.
لماذا؟
Ta'allamuna wa ma fadlu ilmina. Ẹ̀rù tí wọ́n máa ń bà mí mẹ́sẹ̀jì mi ni pé ẹ dákun ọba Ìlọrin, tí kò sí bá wí mọ́ni?
لا.
Ìmáàmù Ìlọrin, ẹ dákun, tí kò sí bá wí mọ́ni?
Ẹ ṣé kò sí bàmí wọ́n mọ́ ni?
Bàbá Alájẹ àgbà, tí kò sí pé ọmọ kan sọ̀rọ̀ lọ́mọ àdàbí àkẹ́ni ìgbọ́dọ̀ bá wọn mọ́, tí kò sí mọ́ni, kò sí àṣẹ mọ́ni?
Akramakumullah. Dákẹ́ kó sì dákẹ́.
Bàbá Lágége Sheikh Habib, tí kò sí bá wí mọ́ni?
Akramakumullah.
Ẹ dákun, ẹ mọ́jọ́ dàbí àbòsí o. Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa jọ bí àbòsí bọ́ o.
Akramakumullah.
Torí ọmọ kan ní lọ kéwọ́n ta ìjọ òbí mọ́mọ́ fàṣẹ haranta tó ìmáàmù ọ̀fàánú jẹ́ mú kí sọ́ọ̀dì wa àdàbíyà ni.
Akramakumullah. Àbí?
Àdàbíyà wà kan náà ni bí wọ́n ti ń bú alájà àgbà tó látijọ́ yìí, ṣé tí mọ́mọ́ fàdí ṣé kò mèsì fọ̀ ni?
Akramakumullah. Àbí sẹ́fọ̀ ni wọ́n àgbo gbọ́ ni? Akramakumullah.
Òun ni tó rántí òfẹ́ kó bàjẹ́ láyé.
Ọ̀hún bàbá ẹ̀ ní kúrò lójú ọ̀rọ̀.
Ìjọ olórí mọ́mọ́ fà tó fèsì rí ìkan tó hàn dáadáa, tó hàn dáadáa inú ọmọ àdàbíyà tó sì jìnnà sí lọrin, ẹgbẹ́ kọ́ máa dá sí kankan yìí, yóò wọ̀ lọrin, yóò jáde, yóò sì wá sí tiẹ̀, kò fẹ́ kí ayé ó dàrú.
Akramakumullah. Ẹ àbí? Akramakumullah. Ó
Ó sì wá jẹ́ bẹ́ẹ̀ tẹ́ nílùú náà lẹ́fẹ́ kú dà.
bàbá. Ó
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tí mo wá fura sí ni kẹ́ dákun, ẹ mẹ́jọ dàbí àbòsí lọrin. One, torí báwọn ọmọ àdálẹ̀ bá fẹ́ ṣe hánahànà, ẹnu mọ́ ń tètè kà wá.
tó.
Wọ́n àti báwọn ọmọ inú ilé ẹnu ìkà wá.
Akramakumullah. Ò ní gbọ́.
Ó ti ṣẹlẹ̀ sẹ́mi rí.
Bàbá.
Ìkànnà àwọn tá a jọ kíw tó fẹ́ di gbólóhùn aṣọ láàárín èmi àti ẹ̀, ó ta sí mi lẹ́ẹ̀kan, èmi náà fún léèsì lẹ́ẹ̀kan, àmọ́ tèmi wá lágbára.
Ayakum lè karim.
Order from above ló ti wá láti lọ.
Akramakumullah. Ẹ̀kọ́ ẹ̀yọ kọ̀ọ̀kan wá wà ní.
Wọ́n wà ní.
Kò tábà kó bẹ́ẹ̀ àgbáyé bàbá.
Kìí sì ṣe tó mú ti gbogbo ayé mọ̀ náà ni Abdulrauf ti ń jáná sí fún bàbá wọn àti àgbáyé, èmi àti ẹlájọ fa wàhálà ń gbọ̀n.
لا.
Akramakumullah.
Tòràwùfù tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ yìí nìsín, àbí àti ẹjọ́ wọ́sọ́ ní kéwù ni.
Àbí tí wàá ní òdodo ọ̀rọ̀ ẹ̀kú ní.
So ti yẹ àwájọ kéwù, àjọ wọ́sọ, àjọ bára wá ní kéwù ni.
Akramakumullah.
So èmi ẹ̀sìn tọ́yàn, òun ló tọ́ mi, èmi ẹ̀sìn gbàgbà kú bàmọ́ fún padà.
Akramakumullah bó ti rí inú àgbáyé.
لماذا؟
Ta'lamuna wa ma fadlu ilmin. Kó sì mú òun nu Abdulrauf nu tí ń jáná sí fún wọn àti àgbáyé àtẹ̀mí ẹ̀ka tá a sì jẹun náà láti lọ ní ọ̀dà tiwa. Hájú sùlẹ̀mọ́ ó tó bá náà gbọ́dọ̀ gbọ́ kankan mọ́, wàláhì ó sì tán náà.
Ó sì tán. Akramakumullah. Wallahi.
Ó sì wá jẹ́ tẹ́ pàṣẹ fáwa látọ̀dọ̀ míì pé ẹ gbọ́dọ̀ gbọ́ nǹkan táwa ìbẹ̀rù ń bẹ lára wa.
Akramakumullah. Èyí tó wàá jọ́ máa nú lé ní òní gbọ́.
Kí ló wá jọ́ mọ́nú létẹ̀ lé pàṣẹ fún pé lágbájá, ah, ìkẹ́kọ̀ọ́ alájà àgbà, Ọlọ́run foríjì mi, ah, káì, ha,
Káì. Kò lè ọ̀dán. Ó ti.
ó gbọ́mọdé.
لماذا تعلمنا؟
Ìtí wọ́n ń bà mí lẹ́rù ń bẹ̀ ni pé ẹ dẹ́kun, ẹ wọ ẹlẹ́ẹ̀kejì jẹ́ wọ́n tó wọ́n mú mọ́ kàsínà wa.
لا.
Ìkẹsẹ̀lẹ̀ náà láìpẹ́ yìí, à ń pe ọmọ arákùnrin kan náà wọ́n wà sí ni, à ń pè ní Abdulateef Yasata. Ó wá Àbújá yìí nínú mọ̀wùlídì tó lọ, àfa kan pè ní Alkunuzu Kunuz ní Saburi.
لا.
Mọ̀wùlídì rẹ̀ àfa Yasataru yẹn ló pè kó ṣe wá sí mbẹ́. Lailatul Qadri rẹ̀ mi ló pè.
Akramakumullah. Naam.
Mo wá rí fídíò recent yìí, Agége Mọ̀rìkàsí ló ti kéwú.
Akramakumullah.
Àmọ́ àwọn kìnnìkan máa ń bẹnu wá sí rẹ̀ tí wọ́n ń ṣe, tí máa ń takora wọn bí kò máa proof ogun, kò máa ṣe gbá, kò máa ṣàwó.
Akramakumullah.
Tó ó wá lọ sí Mọ̀rìkàsí inú ọgbà wọn. Sheikh Habibu publicly gbogbo ayé ló gbọ́ tó ń wọ́n ẹ̀.
Akramakumullah.
Gbogbo àwọn proof ogun à ń ṣe gbá mọ́jẹ nínú Mọ̀rìkàsí yìí àfẹ́ gbọ́ ká má sọ pé àmọ́ rí mọ́.
Allah.
Yóò tán bẹ́ẹ̀.
Kò tán bẹ́ẹ̀.
Àmọ́ wọ́n sọ ọmọ Ìlọrin o, ọmọ Ògùn State ni o, ọmọ Abẹ́òkúta ni Sàtàrù yìí o.
Bàbá.
Ẹ̀rù sì bá lórí ìkúnlẹ̀, ìbẹ̀rù sì dé, ó sì ní akramakala ẹ ní gbọ́ kankan mọ́.
Àyà o. Ṣe pàtì bẹ́ẹ̀ bọ́ máa ta.
Mo wá dákun mọ́ àwọn méjì tí mo lè dákun, àmọ́ kó mọ̀rọ̀ wọn tó dọ̀rọ̀.
Akramakumullah.
Wọ́n sọ̀rọ̀ sálàjì àgbà, àrí publicly kan bá wọn bí.
La ilaha illallah.
Wọ́n láyà dùn níyì.
Ẹ kan sọ.
Ẹ dákun, hurrun wa madhhabu kulli hurrin madhhabi, kullu hurrin madhhabi, ma kuntu bil ghawi wala al muta'assibi, bil ghawi wala al muta'assibi.
حر ولا ذهب ما
Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin àfa, ẹ̀yin ọmọ kí ó tẹ̀ ń bọ̀ wá nísìn, ẹ wá jẹ́ mi wá mú méjì kan wá lára ara mi.
Bàbá.
Èmi ẹ discriminate. Hurrun dákẹ́, wọ́n bí mi rẹ, mo sì kẹ́kọ̀ọ́ yìí nítorí Ọlọ́run mi nǹkan nítorí ẹlẹ́yàmẹ̀yà.
Wallahi. Akramakumullah.
Wa madhhabu kulli hurrin, ojú ọ̀nà gbogbo ẹni tó bá wá wò ọmọlúwàbí.
Ẹ
Madhhabi, ojú ọ̀nà tí mo wà tí ma ti rí mọ́rìkàsí tí wà rẹ̀ jọ mọ́tọ́ Ọlọ́run, ọmọ ìyá mi ni, Kùránì kan lájọ́ ń ké, kíbùlà kan lájọ́ ń kọjú sí.
ẹ kò yàtọ̀.
Ọjọ́ mákùtù bí lọ́gàwí, èmi ẹsẹ̀ dìdìrì ké àdàbí àníyàn kíní kankan ẹ̀ má ba mọ́rìkàsí ṣe kankan yán tí mọ́rìkàsí tó bá níbẹ̀rù Ọlọ́run, Kùránì ajínigbé wájọ yàtọ̀ ọ̀tọ̀ ni ìmọ̀ Ọlọ́run, Kùránì ẹ̀sìn Ọlọ́run ta lọ́kọ́ kó yàtọ̀.
Akramakumullah. Akramakumullah. Bùrọ̀dá yàtọ̀.
Láyé èèyàn kan ò ní ilé dọ̀tẹ́ anybody.
Allah.
Wọ́n láti mú ta àṣìbí, èmi ò sì ní sí àṣọbí, àmì ò ní sí ẹlẹ́yàmẹ̀yà, mọ̀rìkàsí ni àdàbíyà. Ibi tí wọ́n bí ẹmú kí sọ́ọ̀dì méjì wá mẹ́ta.
Bàbá.
Ẹ̀mí Ọlọ́run yẹn máa fi ń là láyé. Àkọ́kọ́ mufti ní gbé kámẹ́rà sí.
Jẹ́ dìde. Ẹ.
Ndéndé jẹ́ yóò rí ọmọ fẹ́fẹ́ ọ̀sẹ̀ ìsàmù kan ni.
Akramakumullah.
Ọmọ ẹlẹ́kẹ́ wù mí ni.
Akramakumullah.
Ǹjẹ́ ọmọ àní sẹ́lá nìyẹn yóò jẹ́ ká mọ bí àfa ti fẹ́ láti bọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Láti kékeré mi mo ti di sọ́kàn pé bàbá wà sí àgbẹ̀yà àfa mi àgbọ̀n ní láyé rí kẹsọ pé lágbájá ọ̀tọ̀ ni. Ike kan náà ni bàbá ó sọ gbogbo ẹ̀ pọ̀.
Wàláì.
Mọ̀rìkàsí ni, àdàbíyà ni ó, zùmùrà ni ó, kọ̀dìríyà ni ó, tìjàníyà ni ó, alùsùnà. Àbá wà sí àgbáyé bẹ́ẹ̀ ni bọ̀dì sẹ́ wọ́n balance oṣù orí bó tó fi jáde láyé.
Pátá. Wàláì. Balance gbogbo ẹ̀.
Wọ́n lọ sọ́dọ̀ àwọn alùsùnà, wọ́n mọ̀ bó ṣe alùsùnà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹsẹ̀ wá jẹ́jẹ́ ẹfẹ́ ká change ni, Ọlọ́run sì yí wọn padà.
Allah. Láìlà pẹ̀lú tí ó mú wàhálà.
Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí òun wà ládàá ní ẹ wá jẹ́ mi wá mú bẹ́ẹ̀ láti bí àníyàn tèmi. Ìgbà tí mo wá dé mo wá wo gbogbo ẹbí tí wọ́n lọ, èmi ò ní ìyá tèmi lọ́tọ̀ọ̀tọ̀.
Allah.
Èyí sì ní jọ́ ọmọ kéwù mi ó dọ̀tẹ́ anybody.
Akramakumullah.
Àdàbíyà white la máa ń lò.
Bàbá.
Ṣé wá rí jákẹ́ẹ̀tì tí ń bẹ lọ́rùn blue?
Tí mú kí wọ̀ yìí.
Mọ̀rìkàsí nílùú.
Allah.
Ẹlòmíì ò máa níyàn tèmi.
Kódà dòní ẹlòmíì pé bí ní Márikàsì.
Rárá, ibi ẹsẹ̀ mọ̀rìkàsí àdàbí yà lèmi.
Akramakumullah.
Àmọ́ níyàn tí mo dà ní pé mo fẹ́ kí nǹkan kan díẹ̀ díẹ̀ mọ jọra wọn kẹ́lẹ́ mọ̀ pé àwọn ẹsẹ̀ lẹ́yà mi. Kọ́lá kẹ̀kẹ́ tí wàá bá mi pé abádàbí àní ẹ má lo blue mọ́. Mo ní rárá, à lo blue, white náà là ń lò, à ń gbélé lérí kẹ́ bá fi lè mọ̀ pé àtàdàbí àti mọ̀rìkàsí kankan náà ni wa.
Kẹ̀kẹ́ náà ni kò yàtọ̀.
Gàwé wà lálẹ́ ọ̀tá àṣebè. Jòkó ẹlẹ́ẹ̀kejì mbẹ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ báwo tí màá ṣe wá sí lọ́wọ́ tí máa fẹ́ ka ìkáyà ohun mọ̀rìkàsí làfà Dáúdà máa ń lò.
Akramakumullah. Akramakumullah. Bẹ́ẹ̀ni.
A lọ sí wá sí ní Yàwúrí.
Ayakumul karim.
Nígbà tá à ń lo àdàbíyà, à ń lo mọ́ mọ̀rìkàsí.
Ayakumul karim.
Àwọn parí wá sí àdàbíyà bí mi náà ló wá bá mi aṣẹ́wó ẹ̀dá kan tó lọ́wọ́ ẹ yẹ ohun mọ̀rìkàsí ń kó nú àwọn ohun tẹ́ máa ń lò.
Allah.
Mo ní kí ló dé ṣé kẹsẹ̀ tọ́lọ́run ní kéni.
Àbí?
Àwọn ará kan lè mọ̀ yín pí àdàbíyà, mo ní kò sẹ́ni tí ò mọ̀ pé àdàbíyà ara ni mi.
Àgbáyé. Kò pamẹ́.
Ó di méjì.
Bàbá.
Ẹlẹ́kẹta, nítorí àti ìbọ̀tọ́ tá à ń béèrè, ẹ wojọ́ tí mo bí àzímọ̀ mi o.
Akramakumullah. Ee. Akramakumullah.
Ẹlòmí ò mà ṣé èmi ń ṣiṣẹ́ pẹ̀lú ojú gbogbo ayé ni.
Bàbá wàláì.
Ẹ wọ́n àfa àwọn ló jẹ́ àfa àgbà lábújá yìí tí ò péjọ.
Akramakumullah. Níjọ náà.
Akùlá yìí ń bẹ lórí ìjókòó.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù Aláṣẹ ń bẹ lórí ìjókòó.
Níjọ náà. Bẹ́ẹ̀ni.
Àfa Musa Tánkẹ́ Alimarikazi ń bẹ lórí ìjókòó.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa látẹ̀kọ́ Alimarikazi wọ́n ń bẹ lórí ìjókòó.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa kọ̀mándà wọ́n ń bẹ lórí ìjókòó. Eléwì Àdàbíyà ń bẹ lórí ìjókòó.
Bẹ́ẹ̀ni.
Àfa Sọ́líù Marikazi ni ń bẹ lórí ìjókòó. Àfa Sàrùmí Marikazi ni ń bẹ lórí ìjókòó. Àfa wa Sábùn Ṣẹ́ẹ̀kì Marikazi ni ọ̀dọ̀ Sàrùmí lọ́yọ̀ọ́ ló ti kéwú ń bẹ lórí ìjókòó.
Akramakumullah.
Àwọn afá pọ̀ bẹ́ẹ̀ tí lè máa kà. Kóńtó bẹ́ẹ̀ gàwé wà lálẹ́ òdà àṣẹ. Kí ni wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ ni pé àwa ayé wa ṣe máa wò kan, àwa fẹ́ sí wáàsí.
Ee níjọ náà lọ.
Wọ́n ní àwọn àdàbíyà là ń ṣe nǹkan. Ẹ jẹ́ kí àfa Musa Tánkẹ̀ tó jẹ́ Markazi òun ni ẹjọ́ sí wáàsí.
Àwọn nìkan sọ̀rọ̀ náà.
Musa bàbá ẹ̀wọ̀n ẹjọ́ sí wáàsí Markazi ni.
Akramakumullah. Ee.
Kábà fi lè mọ̀ pé àwọn ẹsẹ̀ lẹ́yàmẹ̀yà tó bá wá rí bẹ́ẹ̀.
Àyà sọ́tọ̀.
Bí tẹ́tì mọ̀ ìmọ̀ ọmọdé hurrọ́ dákẹ́ dákẹ́ dákẹ́.
Akramakumullah. Akramakumullah.
Ọmọlúwàbí ni mí.
Ee.
Ọmọlúwàbí tó bá jọmọ àdàbíyà, ọmọlúwàbí tó bá jọmọ Markazi gbọ́dọ̀ yìí. Wọ́n madhabu kullu hurrin madhabi.
Akramakumullah.
Etí ọba wa láti bọ̀tán wá sí mi rí nínú ọmọ àdàbíyà ní Markazi. Ẹjọ́ tó gẹ́.
Ee sẹpẹlẹ.
Ewu yìí tó. Ojú ọ̀nà tàdàbíyà bá ń ṣe tó jọmọ́ tiẹ̀ tó jọmọ́ tọ́lọ́ ẹjọ́ dọ́mọ yá.
Sẹmẹlẹ. Ẹgbọ́n ní.
Ọlọ́sìn mọ́ kálukú nulẹ̀ kálukú náà ní sè Markazi bí àdàbíyà bẹ́ẹ̀ ẹ máa jọ́ tara yín nulẹ̀ ara yín.
Parí tẹ̀gbọ́dàbúrò.
Ilé wo lẹ́wọ̀n lọ tẹ̀ ní bá dàbíyà, ilé wo lẹ́fẹ́ wọ̀ tẹ̀ ní bá Markazi.
Tó.
Àmì mi tẹ̀mí hurru ọmọlúwàbí ni mí bí mo ti ké lọ́dọ̀ àfàmì. Wọ́n madhabu kullu hurrin ojú ọ̀nà tí gbogbo ọmọlúwàbí bá wà bá àfàmì ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti tẹríba àti gbogbo ẹ̀ fún gbogbo ayé. Mọ́tẹ́ àbí ojú ọ̀nà tá àfàmì wà tán wà áyìn gbọ́lẹ́nu àfàmì kẹ́bú àfà àkàrí láyé.
Wàláì.
Ojú ọ̀nà tẹ́mi wà náà. Má kún tòbí lẹ́gáwí ayé wa ní bàjẹ́ kẹ́ẹ̀dá gbogbo ẹ̀rú lẹ́nu kémi wá fólò yìí kí ni mò ń fólò trending tí orí bútẹ̀ sí wàlá lè mú ta àṣìbí èmi ò ní fi síbi kan Markazi ọ̀rẹ́ mi ni o, àdàbí ọ̀rẹ́ mi ni o, zùmọ̀rọ̀ ọ̀rẹ́ mi ni o, alùsùn náà mo ní wọn lọ́rẹ̀ púpọ̀ tó máa bí.
Láìlà. Àà bẹ́ẹ̀ ni, ó kò bá gbayé mu tí.
Dájọ́ ṣe eré dájọ́ ṣe gbogbo ẹ̀ dájọ́ fi tíra rárá wa. Tó bẹ́ẹ̀ gàwé wàlá lè mú ta àṣì. Àmọ́ ìní ìlà agbẹ́bọ̀bù ìmọ̀ wa èmi ò kàn máa bínú dé. Ìmọ̀ bínú lílkẹ̀rí mi yẹnu ṣù wọ́n máa ń dún náà ìmọ̀ bínú ìjọ tí ń bá rí èèyàn alápẹ̀lẹ̀ kan bàbá alájà alàgbà alápẹ̀lẹ̀ Sheikh Adama alápẹ̀lẹ̀ bàbá alágbàjà alápẹ̀lẹ̀ gbogbo àwọn àfa ńlá ńlá tọ́lọ̀ pẹ̀lẹ̀ yẹnu ṣù wọ́n máa ń dún náà tí má ti wá rẹ̀ ní tí ò jámà kankan tí ń fẹnu gún wọn pé kò ní da fún ọmọ tó lẹ́bi tó fẹnu gún wọn àfa.
Allah. Àbí?
Ah èmi bàbá wọn jà èmi bínú sí wọn mo mú ọkọ wọn lọ́kọ̀ kan ẹnu tó sọ báwọn ní aláì sẹ́yìn ẹ má rò pé wọ́n wọ àwọn àfa yẹn ẹ má rò pé wọn yasa mo fi Ọlọ́run láti má gbé kí ó sẹ́gbẹ̀rẹ̀
Akramakumullah. Àgbáyé. Akramakumullah. Ó kọ́.
ẹnu yìí wàláhì àjọ fi lálàsí ara wa àmọ́ ẹ̀yìn nǹkan iṣẹ́ tí wọ́n bí fẹ́ wà distracted gbogbo yín nítorí viewer ẹ fẹ́ ní viewer ẹ fẹ́ ní followers orí bu ayé viewer wọlé alájà àgbà ní follower wọn náà ní tó sì làmì lákàdùn ní.
Wàláì. Iṣẹ́ tẹ wá jẹ́ kọ̀kọ́jà bá bàbá. Wàláì. Wàláì.
Fọlọ́bọ̀lẹ̀ fọlọ́bọ̀lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní gbogbo ẹ̀ tó ní àbùkù náà lẹ́ńkẹ́ náà gbogbo àti rádaràda ọ̀rọ̀ tí ó yẹ kẹ́ ẹ sọ gbogbo yín lẹ́mọ̀ pé kì ní síwájú bí wèrè ẹ̀ níṣẹ́ ẹ̀ níṣẹ́.
Akramakumullah. Wàláì níyì. Ẹ dákun. Ee.
Ìní ìlà agbẹ́bọ̀bù èmi sílẹ̀ mọ́nà yìí máa bínú níkẹ́rì mi ẹ̀nú ṣùgbọ́n máa ń dún náà ọjọ́ tí bá rí ẹ tí ò jábà kankan tí bá ń jẹ́ ìyẹn ní tọ́lọ̀ bá pẹ́lẹ́ wà á lóhùn mọ̀ máa ń lámú ya gbogbo kọ́ ẹ̀ bá tún wá rí yẹn tó wà bínú sóńtọ̀ ètò wa máa bàjá ah ó rí lágbájá ń súnmọ́ ìsìn bú àwọn ènìyàn ó sì bàjá ìwọ lè sọ lórí.
Allah. Allah. Akramakumullah.
Ah èèyàn tó bú àlàjì àgbà Ọlọ́run foríjì mi àníjọ pàdé kákìrà wa ní bá kí inú mi ò dùn sí
Bẹ́ẹ̀ ni àlejò ń sira láyé. Láyé tẹ̀lé yọnu.
ẹni tó bú àfa tèmi bẹ́ẹ̀ náà sí mọ́nìkàsí ẹni tó bú àfa rẹ̀ inú rẹ̀ dùn sí sáà dàbí àti bú mọ́nìkàsí ẹ̀pọ̀ sáà mọ́nìkàsí ẹ wá dákun kí ní dájà lẹ̀ bí tẹ́tù wà mọ̀ bẹ́ẹ̀ mọ́dé bàbá wa oníwàsí àgbáyé ayé wàsí kàtó wọnú wàsí mo fẹ́ ká kílẹ̀ ọ̀rọ̀ náà babalagodi farabalẹ̀ fa babalagodi Sheikh Yahya Murtado gbogbo ayé ló mọ̀ pé ẹ̀ẹ̀kan inú ọmọ Sheikh Adama inú ọmọ kí wá mọ̀nìkàsí tó àbá number 1 bàbá oníwàsí àgbáyé àdàbí àti òlàbùlà àwọn méjèèjì wá bára wọn sọ̀rọ̀ tí wọ́n fi kú
Àá. Àbí? Kí ni fàjà? Bàbá. Ee. Rahimahullah ta'ala. Ee. Akramakumullah. Sọ̀tá.
kálíjà bá ń bẹ láàrin wọn ni ṣé Sheikh Lagodi tó jọmọ Sheikh Adama yóò mọ bá bàbá oníwàsí àgbáyé tó jọmọ bàbá wa alájà àgbà sọ̀rẹ́ ibi tẹ́ ti wá mọ̀ bẹ́ẹ̀ tíra ni àrùfáà bàbá oníwàsí àgbáyé ló kọ
Bàbá. Ee ṣé yáyá. Àbí? Akramakumullah. Bàbá. Àwọn náà kọ́.
lọ́wọ́ tíra oníwàsí àgbáyé ló kọ jẹ́ wọ́n kàbí ẹsẹ̀ méjì mẹ́ta mẹ́rin fún bẹ́ẹ̀ ẹ̀wọ̀n kí wọ́n ẹ̀dá mi dákẹ́ bàbá oníwàsí àgbáyé ló kọ dájú rẹ̀ pé ìṣọ̀kan bàbá alájà àgbà lẹ́mìí ṣọ̀kan bàbá Sheikh Adama náà wọ́n lẹ́mìí ṣọ̀kan àwọn èèyàn náà da gbogbo ẹ̀rú ẹ wá dákọ̀ jẹ́ àwọn bàbá yìí sùn lọ́rùn ẹ jẹ́ sùn ó ti fọ́pọ̀ àwọn èèyàn orí ìkẹ́ gidi gbọ́mọ ebú yìí pọ̀ ègbè yìí pọ̀ àṣírí tá à ń túra wa yìí ti pọ̀jù ẹ má bàa lọrin jẹ́ ẹ dákun Ìlọrin tí gbogbo wa ti sóríire ní kò gbọdọ̀ bàjẹ́ àwọn mìíràn sì tó fẹ́ sóríire mẹ́ ẹ mọ wá wò kan bàbá wà sí àgbáyé wa ń tọ́ àwọn àfa bọ̀ ìgbà tó wá débi kẹ́ni fa wallahi bàbá wà sí àgbáyé bàbá ní fa wallahi lẹ́nu ansa àbí mi sọ di ìkànnà ansa àbí mi sọ di ìkànnà Abalikali Yahaya fi agodi mu'adili.
Bẹ́ẹ̀ni. Akramakumullah. Akramakumullah. Wàláì kò ní wàláì. Akramakumullah. Ẹ fi alẹ́ má fọkọ̀ mọ́. Kí ló dé? Wàláì. Allah. Akramakumullah. Allah.
Yahaya fi agodi mu'adili. بموتك يحيى دفن الكلم جرأة أبو الحكم التسريح بطل الفطائل ينصحنا شيخ الكمال بوعده على الاتحاد في جميع المحافل. ترى علماء الحق لا فرق بينهم كما ليس بين المرسلين الأفاضل ومن خاصم العلماء خاب مرامه وهم ورثوا كل النبي بشامل. Ẹ̀dá pẹ̀lú ọ̀nà tó jama. Ebi tá ti máa yé pé àwọn bàbá yìí sọ̀kan, wọ́n sì ń bẹ́ẹ̀ bí tí wọ́n ti wà nínú àlìjánnà báyìí. Àwọn olókùn bá ti rò ọ̀rọ̀ tó sọ sálàjẹ́ bàbá bá kú tẹ́ wàláyà àwọn ọmọdé náà yára yé mistake tó bá ṣe tó fi mú ṣe kàá dáwọn ọ̀sán àgbákò wájú ọlọ́.
Bẹ́ẹ̀ni, nítàn. Allah.
Bàbá wà sí àgbáyé tíra ní bàbá ti kú o, àmọ́ tán kọ́lẹ̀ kò kú o.
Akramakumullah. Kòkú.
Bàbá ní fáwọn lọ́ọ̀yì ó yẹ ká skip ẹ̀ ní pé bí wọ́n kà sí wọn ò ṣàbòsí kì í sọmọ kí wà fáwọn àwọn àtún àwọn àfáàbọ̀ tí bàbá ń sọ̀rọ̀ wọn àwọn adóni ṣéwù yàyà lágọ́dí bàbá ni mò ń sọ̀rọ̀ tán wọn fún yín jò ní ipe bàbá àwọn ọmọ yìí mo fẹ́ kó mọ kí ó kè mọ́ tí bàbá wa ṣe Abdul bàbá wa nasalati wọ́n ní yàyà tí má ti di ọmọ ní náà tí wọ́n ní àfá yàyà sọ pé náà, àfá yàyà sọ pé náà, àfá yàyà sọ pé náà, àfá ní ndé àfá yàyà ó ní mọ lọ bí màá ti ń gbé àfá yàyà ó ní náà, àfá yàyà ó ní náà, àfá yàyà ó ní náà, ó ti dà àfá láyé.
Allah. Mo ṣàbùsí. Àbí? Allah. Bàbá. Allah. Naam. Naam. Allah.
Lọ́nà ànsá àmì ẹ̀mẹ́ sọ̀dí ìkànnà. Ẹ dẹ́kun, mo fẹ́ kẹ́ mú torí mo fẹ́ mú wá sí, mo fẹ́ kẹ́ mú wá sí ọ̀rọ̀ àkọ́kọ́ mo wà, mo sì fẹ́ sọ mẹ́tẹ̀ẹ̀ta. Àkọ́kọ́ lọ̀rọ̀ mọ̀kàzí àdàbí àpé why again, kí ló tún dé, kí ló tún dé, kí ló tún dé? Ẹja kura wá sùúrù, ẹja kura sáà nìkan ni.
Allah.
Àwọn ọmọ kọ́dọ̀ mẹ́mẹ́ àgọ́jà wọn ni, àwọn àgbárígì ló mẹ́mẹ́ àgọ́jà wọn ni.
Wallahi.
Kí ló dé?
Kò sí wàhálà.
Tí alájà àgbà làkọ́kọ́ àfa nù ni, tí Sheikh Adamu làkọ́kọ́ àfa, kí ló dé?
Akramakumullah. Allah.
Àwọn náà bá wọn àfa kan tó dín, kí ló dé bàtà àwọn adé táwọn fẹ́ dẹ́wọ́ ẹ̀rú?
Eh.
Ẹ dẹ́kun, ìwájú sáré analyze ọ̀rọ̀ yìí.
Eh.
Bàbá wa sí àgbáyé wọ́n ní fáwọn láàyè, bàbá ni mo búra lan ansa dámidá kí lè jẹ́rẹ́ bí tí mo lọ.
Rahimallahu ta'ala.
Bàbá ni mo ìní gbàgbé o.
Tó.
Hamimi sọ̀dí kan náà, ah, ọ̀rẹ́ ayò mi, ọ̀rẹ́ mi.
Allah.
Abalikali bí Yahaya fi àgọ́ òdìlé mọ́ adìlí ẹ̀gùn tí bàbá fi ròyìn ọ̀rẹ́ wọn, ọmọ kéwú tí èsì ọmọ kéwú àfa àwọn ibi tán sọ̀rọ̀ ẹ́ dé.
Akramakumullah.
Wọ́n ní abalikali mi, ah ah, bàbá ọ̀rọ̀ ni.
Kai. Bàbá ọ̀rọ̀ nu.
Bàbá wà sí àgbáyé ògbéra wọn ní ọ̀rọ̀ ẹ tí àyàyà bá ń ṣe wá sí èèyàn nú.
Allah.
Àwọn ẹni ọlọ́ọ̀ni wọ́n ẹ̀kọ́ àwọn ẹ̀pà nǹkan mọ́ àwọn àtọ̀ ní káráfà tó mọ̀rọ̀ sọ kágbọ́rọ̀ rẹ̀ sí gbàgbà.
Ee, ọmọdé ayé gbọ́.
Àwọn ni ká dòdì àfà tọ́lọ̀ pẹ́lẹ́ ká yẹ̀yẹ́ rẹ̀ ká sí bí báàrí.
Allah.
Àwọn tàbí ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ lábọ̀ èèyàn mélòó lẹ́wọ́ tí máa ń yẹ̀yẹ́ àfà láyé tá tí wọ́n tán rẹ̀ dà.
Allah.
Ẹ wà wọ́n sí àgbáyé.
Ee.
Bàbá níbi mọ́ tí ka Yahaya torí ọ̀rẹ́ wọn yìí ó ṣáájú bàbá wọn sí àgbáyé kú.
Rahimallahu ta'ala.
Ẹ mọ wá gbọ́ kan, bàbá níbi mọ́ tí ka Yahaya dùfínà lè kẹ́lí mojú rẹ̀ àtà. Bàbá ní ìgbà tó rẹ̀ mi fi kú, mo rò pé mi kò ní ráyé gbé mọ́ ni.
Kai. Allah.
Ẹkún ni tẹ́bá tí rántí mọ̀lìkàsífà àdàbíyà bíbí tẹ́ sọ̀rọ̀ ara wọn dẹ́ ṣé ẹ dákun ọ̀tá àwọn ọbẹ̀ láàárín àwọn àfa àwọn káwọn méjèèjì sọ̀rọ̀.
Kai. Ee, láyé.
Ọmọ kí ó tó bí àfa kan gbọ́ta hàn mí yóò lóun ọmọ kí wọ́n sọ̀rọ̀ kí mi náà fún un.
Kò pọ́sibú.
Ibi tẹ́tí kò sọ́tanu àwọn alákírẹ́tì àgbákò ìmọ̀ wa ẹ mọ́ gbọ́ ẹni bí mọ́ tí ka Yahaya pẹ̀lú kú Yahaya ọ̀rẹ́ mi dùfún ẹ̀rí kẹ́lí mojú rẹ̀ àtàn bí èpè gbogbo ọ̀rọ̀ àwọn wà sí wọ́n ti rí gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Allah.
Tó lóun ní ó sọ̀rọ̀ gbogbo ayé ògbọ́n lẹ́ẹ̀kan náà. Abúlé haki tábà wá bàbá ẹni tí wọ́n ń sòdodo láyé ẹ̀gùn bàbá ẹ̀gùn àfà mi ti ń ròyìn ọ̀rẹ́ wọn tí èsè ilé kéwu wọn wọn ọ̀rọ̀ yára wọn bẹ́ẹ̀.
Allah. Lọ. Allah.
Abúlé haki pé tábà wá bàbá gbogbo yẹn bá ń sòdodo láyé ọmọ ni ó mọ̀ jẹ́ ní òdodo, àmọ́ ìyá ọ̀rẹ́ mi bàbá olódodo bí tẹ̀sírí yóò la òdodo mọ́lẹ̀ bọ́tọ̀ lónìí akini alifatahi ẹ̀ tó dala hàn.
Allah. Akramakumullah. Akramakumullah.
Àwọn ni yunasihuna Sheikh Kamali bi wa'dihi ẹ lójoojúmọ́ ayé báwọn bá ti wá pàdé ara wọn ojoojúmọ́ ayé bàbá wa Sheikh àfà mi wọ́n wá sí àgbáyé sọ bẹ́ẹ̀ pé bàbá wa sí àfà mi bàbá wa Kamali bi wa'dihi yunasihuna níbi wá sí wọn ojoojúmọ́ náà máa ń sí mi àti ẹ̀ létí pé yàyà oníwàásí àgbáyé alal ittihadi ẹ̀yin méjèèjì ẹ̀ mọ̀jà yẹra àrùn yẹn fẹ́ra yín sọ̀ka.
Allah. Àwọn tàná ti sínú tàbí lábọ̀.
Bàbá wa sí àgbáyé lọ ilé iṣẹ́ yàyà wọ́n pẹ́ mẹ́ wọ́n jẹun mẹ́ wọ́n mú mẹ́.
Allah.
Àwọn náà bàbá ti dé ọ̀dọ̀ bàbá wa sí àgbáyé kọ́lá àfáwọn kan sọ fún wa pé bí bàbá wa yàyà bá ti dé báyìí táwọn bá ń kí lọ inú àwọn máa ń dùn ní pé tó kí wújọ ti ẹ̀ dì.
Allah. Ọmọ kí o lè rí mi lọ.
Torí tó bá ilé wọlé wọ́n sọ̀rọ̀ tí ilé òru ó fi dé.
Ah ah. Níbi tí ìfẹ́ ń pọ̀ dé.
Inú àwọn akéwọ́n máa ń dùn pé kí ṣé yàyà sá wà.
Allah.
Wọ́n tó bá ti wá báyìí kò sí kéwọ́n máa ń dùn. Inú àwọn dùn pé kí wọ́n táwọn tẹ̀kẹ́ àwọn sì ní báyìí tó bá wọ pé bàbá ò ní jáde mọ́.
Akramakumullah. Allah.
Ó kéwọ́n máa ń. Ẹ mọ̀ wọ́n lè ittihadi fi jami'il mahafil gbogbo bí tábà ti dé lóde ẹ fìlà yín sọ̀kan.
Akramakumullah. Allah.
Ẹ mọ̀ wá gbọ́n wá sí àgbẹ̀ wà fáàmì. Bàbá ní tàbá wùlẹ̀ máa làákì. Bàbá ní ha ẹ mọ̀ àwọn àfọ òdodo.
Ee.
La farqa bainahum. Ah, bàbá ní wọn ìyá bara wọn ìbára wọn jà.
Allah.
Àwọn tòní tí wọ́n bára wọn jà ayé ló dà wọ́n pọ̀ náà fi bára wọn jà. Tó bá jẹ́ pé inú rẹ̀ bá ń bàjẹ́ pé Ìsìlámù tí àfa alágbájá ń ṣe lèmi náà ń ṣe ni, ó ní sọ pé ó fẹ́ gbé àfa kan ṣubú torí ó pé Ìsìlámù lówó kì í sàfà lówó.
Hmm. Wallahi.
Ansarudeen ṣe lè mọ retí káńsà Ìsìlámù ibi Ìsìlámù kan náà lájọ pípì sí.
Àbí ebi Islam kẹ̀kẹ́ náà ni.
Àmọ́ bá tí o sọ tó tàrà wùlẹ̀ máa làákì ẹ máa ráwọn àfọ òdodo la farqa bainahum. Àwọn eléyìí ni wọ́n ya bara wọn ìbára wọn sọ̀dà.
Allah.
Kama laysa bayna al-mursalina al-afadili gẹ́gẹ́ bó ti jẹ́ pé gbogbo àwọn alápẹ̀lẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run gbogbo wọn ìbára wọn sọ̀dà.
Hmm.
Ànábì Musa àti Ànábì Haruna ìgbà kan náà jọ lọ, ọmọ ìyá làwọn méjèèjì wọn sọ̀tara wọn.
Àbí? Mo para wọn.
Ibrahim àwọn àti Lúùtù wọn bára wọn láyé wọn dọ̀tara wọn.
Jọ búra wọn.
Ànábì Musa àti Shuaibu bára wọn láyé, kọ́nà gẹ́ Musa fọmọ Ànábì Shuaibu wọn dọ̀tara wọn. Kí ló wá dé àwọn tòní?
Allah. Àbí?
Mọ̀lìkàsí wọn bẹ̀rù ní sí láti fọmọ àdàbíyà, àdàbíyà náà bẹ̀rù láti fọmọ mọ̀lìkàsí torí oró tá ti gbèsè inú kálukú fẹ́ dárí jẹra wọn.
La ilaha. Kai.
Ẹ wá gbọ́ wá sí o.
Bàbá.
Mọ́ni aṣa bìlì mákìrì gbogbo ọmọ kíwú tó bá jíǹjì ayé rẹ̀ tó bá ní pé ọ̀tẹ̀ lòun fẹ́ bá wọn máa òun fẹ́ máa bá wọn tẹ̀lé.
Tó. Bàtà. Ee. Hàn.
Àdàbíyà ni ó tó bá lẹ́yìn kan bá bú Àlájì àgbà ló fẹ́ máa fèsì sí mọ́ tàbílì fákìrì ó kú láláì ní jẹ́ kan láyé.
Ee. Akramakumullah. La ilaha illallah.
Gbogbo ọmọ kéwú ni wá sí nínú gbogbo ọmọ kéwú àdàbíyà ni àdàbíyà mọ́ni aṣa bìlì mákìrì ẹ tó bá jíǹjì ayé rẹ̀ gbogbo wa yẹ́yẹ́ tó bá ní ọ̀tẹ̀ èébú Lòun fẹ́ máa di mọ̀lìkàsí ni èmi ò nílò rẹ̀ mọ́.
Pátá. Ee. Fẹ́ máa ṣe.
Àníjọ ṣe mọ́. Èmi ó sì máa ṣàdúrà fún Sheikh Adama tẹ́lẹ̀ òfin kù.
Akramakumullah bẹ́ẹ̀ ti fi kọ́ àwọn náà bàbá.
Gbogbo ọmọ kí wọ́n ti mọ̀, wọ́n ti mú nígbà dáadáa, èmi ò kọ́ mọ̀ pé mọ̀lìkàsí kọ́ ni mí.
Akramakumullah.
Mọ́nà aṣa bìlì mákìrì, ọmọ tó bá jíǹde ayé rẹ̀ láàfà, tó bá jẹ́ pé ìdí ọ̀tẹ̀ ló bá jí sí, ìdí èbú ló bá jí sí, má dàbìlì fákìrì yóò kú lẹ́lẹ̀ ní ṣe kankan láyé.
Akramakumullah.
Wọ́n mọ́nà aṣa bìtì ní ìyá, ọmọ tó bá jíǹde ayé rẹ̀ pẹ̀lú àníyàn rere.
Ee.
Ibi àníyàn rere lèmi ò máa lo, mi ní bá yé jẹ́ o. Ìmọ̀ tún àárín àwọn àfáàṣe, ní bá rí mọ́lìkà tó bá jẹ́ ní Ọlọ́run ọmọ ìyá mi mo ti rí. Tí bá rí àdàbí tó bá ti jẹ́ ní Ọlọ́run ọmọ ìyá mi mo ti rí. Tí bá ti rí alùsùn tó bá jẹ́ Ìsìlámù náà ni àtijọ́ ọmọ ìyá náà. Gbogbo ọmọ tó bá gbélé ayé, àfà tó bá gbélé ayé pẹ̀lú àníyàn tó dáa, àǹjẹ́ Allahu min kulli baliyya, gbogbo àdánwò tí bá ń bọ̀ wá lójú ọ̀nà Ọlọ́run clear rẹ̀ fún.
Allah.
Àfà yìí.
Bàbá.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim. Bismillahir Rahman. Aya Kùránì kan. Ọgbọ́n wà báńkì. Ọmọ náà lẹ́bí nàjídá nàbú tó kúta ayé àbùdú ha. Wa anabu ila Allah wa bashiri ibà. Alladhina yastami'una al-qawla fayattabi'una ahsanahu. Ulaika alladhina hadahum Allahu wa ulaika hum ulul albab.
الذين اجتنبوا الطاغوت.
An ya'buduha. Àbá dàbí yákẹ́wò. Alladhina ijtanabu taguta an ya'buduha. Gbogbo àwọn tó bá ní pé ń gbọ́ wá sí ẹ̀dẹ́kun wá sí làwọn làwọn balẹ̀.
Báyìí.
Kó wá jẹ́ pé ẹ̀yìn èsì mọ̀lìkà sí kẹfọ́ fẹ́ kí ẹ̀yìn alẹ́ tẹ̀mọ́ ti jẹ́ mọ̀lìkà sí mi.
Wàláhì ẹlòmíì kan.
Ẹlòmíì mọ̀ ti jẹ́ gbogbo tí mo sọ ní síbi kí n pè pé pọ̀ lójú ẹlòmíì.
Ọ̀rẹ́ lómi ò mọ̀ ní jẹ́
Kò mọ̀ ti jẹ́ bẹ́ẹ̀, kò kàn yín, kò kàn yín, tó kàn yín gbọ́dọ̀ mọ́ introduce yín sí.
Akramakumullah.
Kí n tó kàn mí ni pé bẹ́ẹ̀ ti dẹni ọlọ́.
Àbí.
Kó yẹ kí n tó kàn mí ni mo wá rán.
Ẹ dákun. Akramakumullah.
Ṣé mo ń pèpè sí Islam ni àbí mo ń polú tẹ̀mí àwọn èèyàn?
Dúró tó kúnlẹ̀ yìí.
Ẹ dákun, wá sí ẹlẹ́ẹ̀kejì.
Ee.
Mo ní wá sí mẹ́ta.
Bàbá.
Wá sí ẹlẹ́ẹ̀kejì, òun wà ní pé nánà.
Ee lánàá.
Ẹ dákun, gbogbo àlà ń gbọ́ ní February.
Bàtà.
Ọmọ kan bẹ tán pè ní Abdulrahman lọ́rin lọ́rin náà ni àfáà yìí, àwọn àfáà yìí ni ó.
Akramakumullah.
Ó jẹ́ sọ pé kí ló dé bọ́lẹ́ fẹ́ bájà àfáà dé báyìí, ẹ dákun.
Tó.
Ẹ fẹ́ jẹ́ kí wọ́n àwọn kéèkéé mọ́.
Ẹ̀yẹ́ ní sáfù kéwù.
Kí ló dé? Ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run, wọ́n dákun àfáà.
Bàbá.
Ọmọ tó wọ́n pè ní Abdulrahman yìí, ẹ jẹ́ bọ̀ wá sí. Ẹ wá wo gbogbo alágbọ́n orí social media lọ́wọ́ ọmọ àtọmọ kan tó pè ní Afusa ti pàdé.
Bẹ́ẹ̀ni.
An bára wọn sọ̀rọ̀, ẹ̀yà bí a máa bí wá sí ẹlẹ́kẹta tí mọ̀nù kálukú kìlọ̀ fọmọ rẹ̀.
Tó ọmọ ilé tí. Bàbá.
Àfà wọ́n pàdé ara wọn yín fiọ ìfiọ, wọn ló wá Abdulrahman wálé.
Tó.
Ìsàlẹ̀ kòtò lọ́mọ náà.
Akramakumullah.
Ọba wa wálé, gbogbo àti gbọ́tọ̀ ni.
Ee.
Ó pa Afusa.
Allah.
Pípa lásán kọ́, ó wá kún wẹ́lẹ́wẹ́lẹ́ bí èèyàn kún ẹran.
La ilaha illa alákùntà.
Ó wá mú tó fẹ́ lò lára ẹ̀ ọwọ́.
Subhanallah.
Àwọn nǹkan yòókù yìí fún nǹkan kan, ó wá kó sínú àpò lọ jù sí.
La ilaha illallah.
Ẹ̀dẹ́kun èèyàn.
Ọmọ èèyàn odidi èèyàn.
Èèyàn káfà dájú.
Subhanallah.
Ha!
Káì.
Ha!
Ah. La ilaha.
Wàláhì làdí, ọmọ adìẹ ìlépa.
Wallahi.
Èèyàn.
Ọmọ èèyàn.
Èèyàn.
Ah.
Kó sì fi lọ́rùn, kó fi gé èèyàn lọ́rùn. Kó tún wá kún wẹ́lẹ́wẹ́lẹ́.
Dákun màlúù.
Tó Ọlọ́run sàwá tú láṣìírí.
Allah.
Sẹ́wọ̀n pé ẹ̀jẹ̀ lómi èlé.
Bẹ́ẹ̀ni.
Ó lè mẹ́jà kọ̀kọ́, àmọ́ sì rí tú gbogbo adé làgbọ̀.
Allah.
Ní Ramani apayán ńlọrin ló ti ṣẹlẹ̀.
Tó.
Tó bàbá bá rí ẹ tí wọ́n ṣẹjọ́ lọ láti jẹ́.
Allah.
Àná wa dájọ́ Ramani.
Tó.
Àwọn adájọ́ Ramani wọ́n ní kí wọ́n lọ pa, kí wọ́n hàngẹ̀ kó lọ kú.
La ilaha illallah.
Ẹ mọ̀ wá wò kankan ní bí mo ti wo fídíò náà, mo ṣe ń ti ọmọ náà lọ pé wọ́n lọ ń pa, omi ẹkún sì ń jábọ́ lójú.
Subhanallah.
Ó sì jẹ́ pé wà tó wù burú tó.
Pé tó ti ò dáa. Akramakumullah.
Ìgbà tó padà rìsọ́ọ̀tì pé kí wọ́n lọ pa. Wàláhì, àánú ọmọ wò ṣe mí rí.
Allah.
Tó lẹ́yìn tó bá lè pààyàn tó lè dájú.
Ah ah.
Kò sí tó yẹ náà kan padà. Àwọn adájọ́ kì í ṣe àwọn gbére náà dà.
Akramakumullah.
Ní tí wọ́n dá ni pé straight away kí wọ́n lọ yẹgi fún.
Báyọ̀ ká pọ̀.
Àwọn amú lọ bí wọ́n ti fẹ́ lọ yẹgi fún, omi ẹkún wa ń jábọ́ lójú mi pé ẹ ibi tí mo kọ́kọ́ lọ ni pé ìyá kan ló bí ọmọ yìí.
Ah. Náà ní àbújá bọ́lá Bàbá.
Kì í sọ ọmọ ẹbí owó Abdulrahman yẹn. Ẹ bàbá kan ló bí ọmọ yìí o.
Bàbá ló bí.
Wọ́n sì ṣe súná rẹ̀, wọ́n sì kún.
Káì lọ́sì jójọ́ náà táwọn Subhanallah.
Ha, ọmọ yìí lábúrò lẹ́gbọ̀n lẹ́bí o. Ọmọ yìí ṣe wá lu ayé rẹ̀ rádaràdà báyìí.
Káì.
Ẹ níyàwó ọmọ 28 years.
Ẹ dákun.
Ó ṣẹ̀ṣẹ̀ parí ilé kéwú náà ni, kí ni ń wá? Ẹ̀yọ́ ọmọ kéwú wá sí mi nù.
Tó àwọn
Àwa wá sí ẹlẹ́ẹ̀kejì ní sẹ́lọ́wọ́, ìmọ̀ sí wá sí ẹlẹ́ẹ̀kẹta gbogbogbò. Ayé wá sí. Ó sun ẹkú láre bí ìfi rọrùn sùn.
La ilaha
Gbogbo òru, ìwọ̀n àrùn báyìí. Ẹ́ yìí má jì kẹ́nìkan lọ fún kan lọ pa.
Káì téèyàn gbọ́jọ́.
Ọmọ kékeré tó jíǹjà ayé rẹ̀, ẹ níyàwó ẹ̀ ní kankan. Ó wá jẹ́ pé bí apààyàn ò fẹ́ ṣiṣẹ́, òun wá owó òjijì.
Káì.
Kí ló sì bí?
Kí ló fà á?
Ẹ dákun gbogbo lékíw.
Pátá.
Ẹ já chẹ́kì àwọn ọmọ lékíw.
Tá chẹ́kì wọn.
Gbogbo lékíw àwọn tábà kí ó tójú abala báyìí, kò sọ́mọ kí ó ti bá ti ń kéwú díẹ̀ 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 tó bá míngù, ìjọ kọ̀ọ̀kan máa ń kọ́ nínú àwọn oògùn àwọn oògùn káàkiri.
Bẹ́ẹ̀ ni àágùn á lọ.
Bí tó rí bú yẹn ti máa ń bẹ̀rẹ̀ náà.
Akramakumullah.
Ó wá kéré nú àfáà tí ò lákàntì yìí lé o.
Bẹ́ẹ̀ ni. Nípa àkáǹtì báńkì bá.
Yéésù àkáǹtì báńkì o. Àkáǹtì tí ń bẹ ní àfáà mi ó ju ti bàbá aláwo lọ.
Wàláì. Ó tó nílé ara wa báyìí títì.
Kì í wá ṣe kó wá tó jọ náà yín wá ń ṣe. Torí tó bá ti ní nǹkan lé ní kẹ̀kẹ́ bá dá, ó fẹ́ dẹ̀hùn.
Bó ti rí nù tẹ́lẹ̀ à.
Ebi náà ọmọ yìí náà ní sìn, ebi sẹ́kẹ̀ ló fẹ́ ṣe, ọwọ́ ló fẹ́ lò ló fi lọ pọ̀ dídí èèyàn.
La ilaha illallah. Láì lọ́wọ́ màlúù.
Ẹ dákun kó wá lọ gbogbo ẹ̀pà àti gbogbo tán ní yóò wá yóò lò yóò lò náà. Dákun sọ̀rọ̀ pé wọ́n kàn dé lójijì.
Subhanallah.
Ẹni pé Ṣètánì ti làwọn èèyàn.
Allah.
Ìbànújẹ́ ni pé ọmọ yìí ba ibi jẹ́.
Ọbẹ̀ bí jẹ́.
Èyí tó súnmọ́ jù ní kí bàbá rẹ̀ bá ń bẹ láyé bí bàbá rẹ̀ sákò lọ ni.
Wàláì.
Bí ìyá bá ń bẹ àfi kí ìyá sákò tó lójoojúmọ́ yóò ti ba gbogbo ayé àwọn ẹbí jẹ́.
Káì.
Òun nìkan ó sì ba gbogbo òdílé jẹ́. Igi àbúrò Ramani tó gérí ni.
Káì.
Ẹ̀gbọ́n Ramani tó gérí ni. Ìyá Ramani, ìyá Ramani nù. Ó ti kú ọ. Wọ́n ti bá látà náà báyìí ní sùn. Abẹ́ wá wo ìtàn ọmọ yìí ò ní parí tálíkẹ̀ inú gbogbo inú ilé wọn yẹn, ẹ̀rù ọmọ ba gbogbo everybody láti fẹ́ mọ́ bẹ́ẹ̀ báyìí.
La ilaha illallah.
Lórí ẹ̀dá kan ṣoṣo, ẹ dákun ẹ jẹ́ kó wọ́n tọ́ mẹ́.
Ee ká bójú tó ọmọ wa.
Ẹ dákun, ayé náà làwọn ayé yìí náà ni ó, ayé yìí náà ni ó. Dídí àfa, ẹ dákun, ẹ̀yin àfa.
Subhanallah.
Látòrí ẹ̀mí náà, ẹ dákun. Ló jẹ́ bẹ̀rẹ̀ pé lè mẹ́ta àlámnà. Kí ló dé àwọn lọ Lẹ́kí?
Ẹ dákun.
Ṣé bí tẹ́fí mọ́ ọmọ lọ Lẹ́kí ó ní kó lè dẹni ọlọ́? Ó sì jẹ́ pé tọ́ọ̀gì àwọn kí ó fẹ́ ju ọmọ léèwé lọ.
Àbí tí bá ti mo gbó tẹ́lẹ̀ kó sì dágbó.
Ọmọ tó lọ bí iṣẹ́, irin tọrọ kọ́bọ̀ rẹ̀ lẹ́yìn kó ṣàdúrà kó wọlé. Wọ́n dẹni ọlọ́. Ó sì wá jẹ́ bá àfa tán retí ẹni ọlọ́, wọ́n ṣàdúrà fún jẹ́ pé àgbákò náà ń bá lọ́dọ̀ wa.
La ilaha illallah.
Bíríkì la lọ bí iṣẹ́ ló ti gba tọrọ kọ́bọ̀ rẹ̀ tó dé, ó sì kírun rẹ̀. Àfa ti ń bẹnu lé, ìdẹ́kùnrin ní dánwò látàárọ̀.
Káì.
Òun ò jáde nínú yàrá rẹ̀, òun náà gbogbo ìyàwó ìyàwó ló ti bá sùn tán lórí ìtẹ́.
Subhanallah. Káì.
Ẹ mọ yàfa tó ti dìsẹ́jì ọmọ ọlọ́mọ.
La ilaha illallah.
Ẹ mọ̀ wá wò pé àwọn alágbájá wọ́n ṣiṣẹ́ ayé, iṣẹ́ ayé tó ń ṣe tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run.
Tán àbá àtẹ́lómi ti dẹni Ọlọ́run bẹ́ẹ̀.
Ó ti jẹ́ Ọlọ́run yóò tún wá dé, yóò tún wá náfẹ́ yàfa mẹ́ sáré kókò ní sáájú wà jẹ́ náà.
Tí o tó pa àwọn
Ìtú wọn bẹ́ẹ̀ náà wọ́n ṣiṣẹ́ wọn ní ṣiṣẹ́ pé ó sì lọ́ọ̀dọ̀ àfà mi lọ.
àkàràmọ́kọ́ ẹlòmí ò kírun.
Kẹ́ni àfà mi àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àfà mi tí èkírun.
Wàláì.
Èmi ò mọ̀ kí àfà mi kírun ó sì lọ́run sùn.
Ẹ dákun. Allah àgbákò.
Ó lọ mọ ìmọ̀ wò pé ṣé kìíní yẹn rí lóòótọ́.
Àkàràmọ́kọ́.
Tó bá sọ àwọn kan fún mi pé ah, ìmọ̀ pé èèyàn ò ṣe ní kírun, èyí sì sùn kó mo ti fẹ́ sùn.
Ẹ̀yàkùn.
Èyí ṣe ní kírun bá ti ń sí èrè.
Ẹ dákun.
Ìmọ̀ wò pé ó lè yẹ kírun sọ pọ́sibú kí èèyàn má kírun.
Kéèyàn ti jẹ àá. Lọ́sẹ̀ lẹ́sẹ̀.
Àsọlọ tí mẹ́lá ti wà láàbùrò pé àṣẹ òsì ní kírun.
Kírun pé àkínní ò mọ̀ mọ́ kírun.
Bó bá jẹ́ bí sábàbí bá dé ó sàn padà.
La ilaha illallah.
Àwọn tí wàá balẹ̀ ayé débi pé ìsọwọ́ lọ kílọ̀bù àwọn afa ó jọ ọmọ yahoo lọ.
Wàláì àwọn èèyàn bẹ̀rù àbá.
Báwọn afa ti di bóra bóra ní 419 jìbìtì.
Wàláì Kírímù ni. Ẹ dákun.
Afa àtàṣẹ. Ẹ dákun torí Ọlọ́run.
Allah.
Àlùkùránì ni wọ́n fẹ́ pè wá sákèsí wá sí kẹta tó wà jẹ́ gbogbogbò.
Tó.
Ẹ dákun, wọ́n lẹ́ni ẹ̀jẹ̀ náà bó tọ́kùtà ayé àbùdù ha. Ọlọ́run báyìí ti wá dàrú yìí, yóò wẹ́ ti wá rí.
Pátá.
Ẹ má jà lélẹ̀ kúlì, ẹ má jà wá kú ọ̀gbìn ìjọba wa. Ẹ ti gbọ́ wá sí i dáa.
Akramakumullah.
Ẹ dúró tọ́ Ọlọ́run yóò dáa.
Yóò da wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ sọ pé àmín jàre. Ọlọ́run ó gbọ́ mẹ́ni kọ̀ọ̀kan wọn ò ní sírìn. Ìwọ tó bá lè ṣe àmín ti bá gbọ́ mi, àrọ́mọdọ́mọ rẹ ò ní sírìn láyé. Wàlá ẹyọ kan tó kù ìbọn bá ti wí tó lálùbáríkà àrọ́mọdọ́mọ rẹ sọ àmín. Ẹ dákun, ẹ̀rù tó bà mí gbogbo kọ́ wá kí tó bá wà sí.
Bàbá.
Ẹ dákun, ẹ̀yin ìyá tẹ́lẹ̀ ọmọbìnrin, ẹ kìlọ̀ fún wọn.
Kìlọ̀ fáwọn ọmọ yín. Fàwọn Ó.
Kẹsọ́lẹ̀ ọkùnrin lọ. Ẹ náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má gé wẹ́lẹ́wẹ́lẹ́.
Wọ́n ti gé ọmọ yìí o.
Tó. Ẹ má kún o.
Odidi ọmọ ó wáyé bẹ́ẹ̀ ó sì lọ bẹ́ẹ̀ láì lápá.
Wàláì. Ká.
Tó bá jẹ́ kíkú kíkú dáadáa ló tó wà kó bàtà.
Ó dáa.
Ẹ wọ́n rú píǹsì ọmọ yìí ó pàṣẹ kó tó di kúkú.
Subhanallah.
Bóyá ó fún lọ́rùn padà.
Subhanallah.
Bóyá dà ló sa pàtà ló mà. Èmi máa yìí má ti dábàlẹ̀ yẹn kú. Ikọ̀ pé ẹrú mọ́ àgbà mi pé èèyàn kéèyàn fún mi náà lọ́rùn báyìí.
Káì.
Àwọn yóò mọ̀ dájú.
La ilaha illallah.
Kí làwọn ṣètò ayé yìí yóò dáa.
Ah.
Yóò dáa. Ẹ dábàá kó wọ́n mọ́ ní. Kẹ́ ẹ sọ́ọ̀gùn lèyàn fi lọ́wọ́. Àwọn tó gbogbo àwọn tẹ̀mọ̀ lọ́lọ́gùn. Ta ló lọ́wọ́ nu wọn?
Akramakumullah.
Wọ́n sọ́ọ̀gùn sáwùdí wọn ní burúkọ. Bílíọ̀nù ni wọ́n. Ẹ sọ́ọ̀gùn l'Amẹ́ríkà ìwà dúró tán ní.
Wàláì.
Báwa ti sọ ilẹ̀ Yorùbá ló fẹ́ tó sì jù nínú ìlú tí mo mọ̀.
Akramakumullah. Ó di sùn náà ló dé.
Tó bá ń fẹ́ mọ̀ bẹ́ẹ̀ lọ́ba dán.
Akramakumullah. Ah. Allah.
والذين
Fọlọ́bẹ̀lẹ̀ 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 fọlọ́bẹ̀lẹ̀. Bí o bá rí bẹ́ẹ̀.
Bàbá.
Òun ni Oríyọmí àti Nìyàmí àbí kínáà pè.
Akramakumullah.
Wọ́n pè yẹn 1,000 ẹwà wọn lọ sí nápòlọ̀.
La ilaha.
Kálukú tó di ọmọ wọn ju ọmọ wa.
Eh. Káì.
Nítorí èlò torí 5,000 àti ráìsì.
Kàtà.
Ẹ mọ̀ kó ló sì pọ̀ mẹ́.
Káì. Allah.
Kí wá sí Ìbàdàn nìkan bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́.
Allah. Àbábàdàn ni ọ̀gá.
Ẹ sọ pé bàtẹ̀ lọ ká.
Akramakumullah.
Mọ tí ọ̀rọ̀ bọ́dà náà sì mi lọ́rùn.
Aya kò kẹ́rì bẹ́ẹ̀ ẹ dákun.
Ẹ sọ ìwọ ló wí bẹ́ẹ̀ ká wá mú ọ. Ẹ bóyá torí pé Ìbàdàn ló tóbi jù.
Bẹ́ẹ̀ ni bàbá yìí.
Náà ló sì bẹ́ẹ̀ fi tóbi.
Bẹ́ẹ̀ ló tóbi bàbá bàdàn tóbi.
Tó dáa.
Àbájí ẹ̀gbẹ́ ò tóbi.
Ó gbọ́ ẹ báwọn jiyàn bí ò tóbi.
Akramakumullah. Bẹ́ẹ̀ ni a máa ń kílèmù ẹ̀. Bẹ́ẹ̀ náà ló ti wá pọ̀ mbẹ́ bá èyí ò náà ni.
Kí ló pọ̀ bẹ́ẹ̀?
Akramakumullah.
Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi jàmbá.
Allahu akbar.
Ẹ dẹ́kun ilẹ̀ Yorùbá àwọn là ń sọ̀gùn jù, àwọn náà níláárí jù.
Wàláì wàláì
Tó bá wọn fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ìwọ́nú ẹbí ẹ bá rí gbogbo ẹbí tó pọ̀ tán lé ní 1,000 tipátipá lẹ́ẹ̀rọ lówó méjì mi.
wàláì.
Mo wá fọlọ́ bì ọ́, mo fa Àlùkùránì mo fi bì ọ́. Dákun sọ fún mi.
Tó.
Ta ló wá lákùn láàárín ọmọ ìyá rẹ̀?
Akramakumullah.
Mo fi gbogbo kíni máa wo bí mo ti sọ.
Àbí wọn náà máa
Láàrin ẹbí tẹ́jọ bí yín, máa wo èyí mélòó lẹni lárí mẹ́.
tó wọn náà wù lọ bẹ́ẹ̀.
Sọ mi lọ ní àánú gbogbo yín, ipe tẹ́ ẹ gbé pé ọmọ ìyá mi rẹ̀ àwọn mẹ́fà.
Pé àá.
Màmá mi ní ìyá, wá gbé báyìí pé màmá mi àti bàbá mi lásán.
E. Tó.
Wá wò pé màmá mi ò gbọ́ àti bàbá mi.
E.
Wá wo màmá rẹ̀, wá wò pé ọmọ mélòó ní fámìlì màmá rẹ̀, àwọn mélòó ni màmá wọn àti bàbá wọn bí.
Tó.
Wá wo bàbá rẹ̀, ọmọ mélòó ni bàbá bàbá rẹ̀ bí àti ìyá rẹ̀.
Tó.
Bóyá bàbá rẹ̀ nísìn, bóyá ìyá rẹ̀ nísìn, àwọn mẹ́fà ni màmá wọn bí.
Tó.
Wá bi léèrè gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà bò láyé wọn ti rí, àwọn náà bímọ àtàwọn ọmọ bò láyé wọn ti rí. Wá lọ lé òbí rẹ̀, èmi náà sọ tèmi náà ni.
Akramakumullah. Bàbá.
Wá sọ bẹ́ẹ̀ pé èmi lọ ní àmélòó ni láàárín inú gbogbo ẹbí wa.
Kó gbogbo èèyàn pọ̀.
Wá dákun tí mi lọ ní àméjì mẹ́ta bá mẹ́mẹ́ òun gẹ́gẹ́ lórí olùsí.
Akramakumullah. Tó.
Kódà kó jẹ́ ẹbí rẹ̀ jẹ́ mẹ́fà lásán kí wọ́n nìkan lówó olùsí ni.
Tó. Ẹ̀sìn àwọn bàbá.
Bùkátà wọn ni ó pa ọ́.
Wàláì.
Ẹ sọ lọ́wọ́ oní 10 million, àbúrò rẹ̀ òní, ẹ̀gbọ́n rẹ̀ òní.
Òní ọ̀. À.
Ó ti dán lọ sí.
Ọmọ èlò lè Akramakumullah.
Ìgbà tó fi ha fún wọn tán, ó ti tán. Síbẹ̀síbẹ̀ náà kò tún wá lá àwọn tó yẹ tọ́lọ́run bá là kankan ò lè la.
Allah.
Torí pé bọ́lá ti kádà rẹ̀ nu. Bí tí mo ti wá fẹ́ yà lọ ni pé ẹ já padà sọ́dọ̀ Ọlọ́run.
Akramakumullah. Ẹ. Ọlọ́run nìkan.
Ìjọ bí gbogbo wàhálà yìí náà, ìwákùwà yìí náà ni.
Ẹ.
Kí ló bí ọmọ Ramani yìí? Ògùn kóògùn yìí náà.
Wàkúwà iná ni.
Sọ lè jẹ́ pé bí àdúrà àdúrà ni ó ṣe, àbárò ẹ̀ ni ó gbà, àbí sàárà ni ó ṣe tí ó ti mọ wúrí yẹn káàkiri.
Láyé. Àdúrà.
Ẹ sọ tẹ̀sùbà tó fẹ́ fà tẹ́fí kọ́ fi lọ pààyàn.
Ẹ dákun. Àdúrà wo ló ṣe?
Ẹ sọ lọ́nù Kùránì, sọ lè mú àdúrà ní, ó lè mú àdúrà ní ìbádà kó lọ fèsì òrìbúbà. Gbogbo ẹ tó bá ti lóun fẹ́ mọ wọ́n àkúwà náà, nítorí Ramani rí náà lẹ́yìn rẹ̀ náà padà.
Lójú ikú yìí.
Ẹ wá jẹ́ kí Al-Kùránì.
Akramakumullah.
Ọ̀rọ̀ wọ́n lè rí Nàìjíríà bó tọ́ gúdà. Ẹ dẹ́kun tẹ̀lé mi jàmá.
Tó.
Bẹ́ẹ̀ bá gbọ́ kàmí, ẹ pariwo ọlọ́kọ́ ló sì gbọ́ sára. Ẹ pariwo ẹ bí wọ́n ṣe wí dáadáa. Mo rò pé pariwo ẹ dáadáa ni. Ọlọ́run wọ́n lè rí Nàìjíríà bó tọ́ gúdà ayé àbúrú ha. Ẹ wà Al-Kùránì. Ọlọ́run gbogbo wa tọ́ọ̀gì.
Pátá.
À ń ṣẹbọ, à ń pààyàn, à ń ṣe sìnà, à ń pidán, à ń bayé jẹ́, à ń ṣàbòsí.
E. Ìdán. E.
Wọ́n lè rí Nàìjíríà nàbù gbogbo àwọn tó bá jìnnà sí gbogbo orí bí.
Akramakumullah.
Ayé àbúrú ha, èmi ò ní tọ́kọ lé kankan mọ́. Èmi wẹ́rẹ́wẹ́rẹ́ náà bí sẹ́ máa ń bẹ̀rẹ̀ náà wẹ́rẹ́wẹ́rẹ́ náà nù.
Díẹ̀ díẹ̀ náà ni.
Ìyẹn sọ ní kútùbà jíbà lẹ́ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n lọ sí wá sí kan lùkàn, àfa kan wá pàdé mi, ìwọ́n máa ń gbúrò mi. Bóyá ó rò pé bóyá láyìn táwọn wà náà lèmi náà wà. Ó bá ní ṣéwù àìsàn kan máa ń bẹ̀, bó ti kọ́kọ́ fi wọ́n kọ́kọ́ jù sí ọwọ́ rò pé yóò hàn.
Akramakumullah. Bóyá ara àwọn ni wọ́n.
Torí pé ẹ̀jẹ̀ ni tó bá jẹ́ lórí ibú ẹgbẹ́ hàn.
Akramakumullah.
Iṣẹ́ kan bẹ́ iṣẹ́ wọnú, ah, mo yí bá ní ayé ọmọ fẹ́ràn yín mo ní ayé ò fẹ́ràn mi náà gbé mi wá, ìwọ́n bẹ́ẹ̀ lù ògbé ọ.
Àgbáyé.
Ìlú bá tiẹ̀ lèmi ti wá, wọ́n pè mí wọ́n ló ti dàbújá pẹ̀lú owó ni wọ́n bẹ́ẹ̀ wọn ò gbé ọ̀.
Àbí?
Ó tún wọ́n sọ pé mòyíbà kan bẹ̀, mòyíbà kan tó jórí tọ́nà fún mi lọ.
Kiri.
Ẹ ò nífẹ̀ẹ́ mi ló fẹ́ gbọ́rọ̀ èrò ló pẹ́ bí omi yìí nìsín sọ àfáà tó fẹ́ ṣe lábújá bá yóò pè tì. Tí èsè Ramadan kan wọ́n lérò.
Akramakumullah. Akramakumullah.
Wá sí lásán là ń ṣe, ọjọ́ lásán là ń ṣe lèrò gbà wáyé. Sọ tó fẹ́ wí kó jẹ́ pé irọ́ ní pa fún àti mò ń lùjú wọn jìbìtì, mò ń ṣe fún wa náà, yẹn ń bá yàwó yàwó sùn, yẹn ń bọ́ ọmọ lẹ́kẹ́ sùn, sọ ọ̀gá sì rí mi ò ní tú.
Kálukú ti sálọ.
Kí ló fẹ́ fi kọ̀rọ̀ tí ò ní hàn láti jẹ́ yìí?
Allah.
Mo ti wá lóyún ní sìgá going to be 17 18 years. Mi sì kúrò gbà tí ń jẹbọ, ń jẹjẹkújẹ, ìlẹ́lẹ̀kú láàárọ̀ fún mi rí nígbà tí ń jẹjẹkújẹ tí ń jẹkù.
Akramakumullah. Allah. Wallahi.
Ẹ mọ wá gbọ́ wọn ní ẹ̀hẹ́n kí ni irú kan náà ni ah tùràrí ni.
Tó.
Ẹ lọ́ra tùràrí bíntù ni, àmọ́ wà láwọn kankan, àmọ́ èyí tó wá lágbára jù bẹ́ẹ̀ náà ni pé irun abẹ́ obìnrin làwọn máa ń lò.
La ilaha illallah.
Àmọ́ wọn ní mo wá tì sí gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́ pé ah bó lẹ́ tí wọ́n máa ń rí àwọn olóhùn ló dùn rí jù.
Ah, láì sọ̀rọ̀ màlúù.
Ó ní kí n wo rúùmù tó ń wáyé, òun ti ọmọbìnrin kan tó ń fẹ́ ṣe jálàbí fún, tóun ti kọ̀nẹ́tẹ̀, ó ti wá bá òun ti mẹ́nu rúùmù nísìn, òun ti sọ pé iṣẹ́ tóun fẹ́ lò fún irun abẹ́ rẹ̀ ni ó fà, òun ti sáré fa nísìn.
Subhanallah.
Wàláì wàláì bẹ́ẹ̀ ni.
Láì bá màlúù. Ah, la ilaha.
Èyí wọn lùkì. Èyí táwọn sọ ìbá tí wọ́n sọ ìwọ́n mọ iye obìnrin ti fa irun abẹ́ rẹ̀.
Ah, ká.
Ọ̀ máa tán ra rẹ̀, máa tán ra rẹ̀.
Tó dáa.
Obìnrin tí wọ́n bá sùn wọ́n lè fa irun abẹ́ rẹ̀.
Huh.
Obìnrin tí wọ́n bá sùn ẹbí inú túbọ̀ àdáyìn náà àti lẹ́tọ́ ẹ̀kọ́ rẹ̀ síkì lẹ́nu kó rẹ̀ láàrin ọdún kan ọdún méjì tí orí kankan sí mọ́ nínú ìlú iná làfáà kan ti fún lóyún.
Akramakumullah. Akramakumullah. Kai.
Ó sì padà tó bá fa lọ, ó sì fọkọ rẹ̀ sínú àrẹ.
La ilaha illallah.
Ọkọ tó ti ń bá bọ̀ láti bí 20 years tí ń jẹ tí ń dùn tí ń dán tí ń dán, ìgbà tí wàhálà dé ó fi ilẹ̀ láàrin òjijì.
Kai.
Sáyé náà nìyẹn.
Gbéya. Huh.
Ẹ jẹ́ fúnra kọ̀mọ́ sí kẹ̀kẹ́ láyé.
Akramakumullah.
Ọlọ́run lẹ́ni ìṣẹ́ nàbù tọ́kùtà ayé àbúrú hà dábìdákẹ́wù. Gbogbo wa wàhálà ìwà tọ́jú ìwà dọ̀tí. Gbogbo ẹni tó bá jìnnà sí wà náà bù ilà ńlá. Àwọn padà sọ́dọ̀ lọ pé ìwà wà kú wọn mọ́. Mi ò wẹsẹ̀ lóru mọ́. Mi ò sí gbẹ́rẹ́ mọ́.
Olùkulù mọ́.
Owó ọ̀rẹ́ mi kan jò ní wá kí mi wọ́n ní kí ló dé?
Ah ah.
Ó ní àṣẹ ayé yóò ṣe tó lásán. Olókọ̀ mi náà ni. Àlè lórí àmọ́ ń pè. Àfà ó ní kí n wọrí o, mo wá rí àfà.
Ah, kò sáyé bẹ́ẹ̀ mọ́.
Ó lóun ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ kẹtẹ́ ni ìgbẹ́rẹ́ 180 lòun ṣẹ̀.
Yéè, lórí ẹ̀rọ kẹ́yìn.
Mo ní wàláhì mo fọlọ́ búra.
Ọ̀sọ́
Ó ní àwọn àjẹlẹ̀ àwọn pọ̀, mo ní mo fọlọ́ búra. Kálájẹ bá ń bẹ̀lẹ̀ tó rí àjẹgbẹ́. Ẹ súnlẹ̀. Wọ́n jẹ́ àwọn náà máa ń ṣe kọ́nà ní sí ọtọ́ báyìí.
Allah, bẹ́ẹ̀ ah ah, àdúrà ẹ̀jẹ̀ yìí.
Tájẹgẹ báyìí, àánú àbí àmọ́ ṣe é dá. Kí ló dé? Sáwà náà ni kálábà fẹ́ báyìí rẹ jẹ gan.
Wàláì.
Wàláhì àgbọ̀dọ̀ dájú débi lé.
Akramakumullah.
Àjẹ́ náà ò lè tó fẹ́. Àánú alájàgẹ́gẹ́ báyìí, àánú àjẹ́ ó ṣe é. Igi wá kí ló dé sáwà náà ló ń bẹ̀rù tó bá wọn.
Wàláì bẹ́ẹ̀ ah ah.
Bàbá fẹ́ báyìí rẹ jẹ gan, wàláhì kò lè tó ìtòfi rẹ̀ sí.
Wàláì.
Kí làwọn wákàkí nítorí ayé yìí náà?
Ṣé torí ẹ̀fẹ́?
Wà á dáàbò ilẹ̀ náà, ẹ jẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Èyí táwọn ẹsẹ̀ ń tó, èyí táwọn lọ́lẹ́ lógun tó, yóò dàbí wá sí, yóò dàbí rẹ̀ fúnra ẹrú Ọlọ́run ọba mi bí.
Ó tó gẹ́dá ó tó.
Àwọn apari programu jọ ni ìwọ̀n rẹ́rìn bọ̀, ìwọ̀n kì mí gbọ́. Ọ̀rọ̀ àgbáyé la fi ń sáyé o, àti àgbáyé la. Ọkùnrin náà jẹ́ máa wà ní inú rẹ̀ wá ń dùn bọ̀, ó ní inú mi sàn dùn ní láti ìgbà tí mo ti join àsàlátù ọkàn mi sàn parí.
Allah.
Ó wá ní bàbá fúnra mi gbéra, ẹ jẹ́ n sọ incident tí mo ti fojú rí wa.
Allah.
Fúnra ẹ̀ ló wá ló download ẹ̀ fún mi. Mo sì mọ̀ pé tó wá download ọ̀rọ̀ fún mi, ó fẹ́ kí n fi sọ̀rọ̀. Tó bá ti wá download ọ̀rọ̀ fún wa sí, kò ní dákọ̀ rẹ ni yóò fi sọ̀rọ̀ lọ.
Ìrìnà tó wà fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀wẹ̀ sọ, ó parí.
Má sọ. Ọ̀rọ̀ tó bá ti fẹ́ káyé gbọ́, má sọ fàáfàá.
Ó parí.
Kìí ṣe ìjà kò fi bú ọ.
Wàláì. Ẹ̀kọ́ ni.
Kò ní dákọ̀ rẹ dé, àmọ́ yóò ní èèyàn kan báyìí báyìí.
Káwọn yẹn lè mẹ́kọ̀ọ́ mẹ́.
Kẹlẹ̀ mẹ́kọ̀ọ́ ń bẹ̀ kó bú ọ, ọlápẹ́nu rẹ tí ò dáa ni. Sọ́ni tí ń ṣe ọtí wọ́n rò pé àfáàfọ́ rẹ sọ̀rọ̀ lọ́rùn, ń sẹ́lòmíì náà òun fi tiẹ̀ pamọ́.
Ó rún mẹ́ra ni.
Ẹ dákọ̀ torí Ọlọ́run kí wọ́n fẹ́ lómi oníbàtà wọn sẹ́dá Àbújá yà wọ́n wá ọ̀nà bí ó ṣe dákàkì.
Tó.
Wọ́n náà wájú àfa àkàfà ìfẹ́ dákọ̀ ẹ̀ kò jìnnà sí lúgbẹ̀mí náà ìfẹ́ dákọ̀ lú.
Akramakumullah.
Wọ́n náà wájú ìgbà táwọn débẹ̀ ọ̀pọ̀ ló kọ́kọ́ gbé jáde yèpẹ̀ báyìí.
Gbé tirè jáde.
Ó ní káwọn mú káwọn dà níyẹn sí.
Allah.
Ó láwọn dà ní àwọn fi owó sínú yèpẹ̀. Ọlọ́ni à ọ̀nà ó sì fún yín àmọ́ láwọn sẹ́kẹ̀tà wọn sí.
Ó tẹ̀ nǹkan
Ó ní tí ọkọ̀ sọ ni pé ẹ gbé gbèsè.
Yé.
Wàláhì wàláhì. Al-Qur'an ní bẹ wájú. Bó ṣe ń gbé fún mi pé tó ṣẹlẹ̀ sóhun nu.
Ká.
Ìgbà tó ń tó ọmọ Ọlọ́run tó ní sinmi.
La ilaha illallah.
Mo fẹ́ parí, mo fẹ́ gbé gbogbo yín padà. Kẹ́yẹ sórí ibú. Bọ́bọ̀lá mọ́ni bálá àfa àtọ́lọ́run bá tírénì rẹ̀ ni tó bá gbàtọ́ Ọlọ́run kò ní sórí ibú yẹ.
Wàláì ní wàá kó wa kiri.
Sọmọ tó ń fàwẹ̀ tírénì, àsàlá tó ń fàwẹ̀ tírénì wọn, tó ń fi gbàdúrà tírénì wọn, tó ń fi ojú kan ti bẹ́ ṣe tẹ́ ń kọ́ lásàlá tó ni.
Wàláì.
Mufti ṣe wá sí ní ìsinmi mú wà ní wọ́n ṣe. Ó ní ọmọ jamsamu tí bá ń ṣe sìná kìí sọmọ gidi. Ọmọ jamsamu tí ò bá mọ náà kìí sọmọ gidi.
Wàláì.
Ọmọ jamsamu tí bá ń ṣe fọwọ́ náà kìí sọmọ gidi. Ọmọ jamsamu tí ò bá mọ ó sàkà lóríṣiríṣi bẹ́ẹ̀ gbogbo ẹ̀ bá ṣe wá sí gbogbo ẹ̀ lèmi náà máa ń gbọ́n lórí kí n tó jáde.
Lágbàkó. Akramakumullah.
Ẹ wọ́n ká ó ní ọ̀rọ̀ sínú ṣe ní bá fẹ́ yẹn bá ti rí lọmọ kí wọ́n mẹ́rin.
Wàláì. Wàláì.
Ẹ wọ́n gba ọmọ mi nísìn àwọn Monday Thursday wọn ìpàjẹ́ rí.
Wàláì.
Kò sí gbogbo àti àmọ́ wọn ìpàjẹ́ wọn ò pàjẹ́ rí.
Akramakumullah. Ayakum.
Kó àgèmí mọ́tún máa ń nà wọ́n pẹ́ sinmi ó rẹ̀ wọ́n sì mọ̀ gbà. Wọ́n ti sọ di pé wọ́n tó bá débi àtàgọ́ mẹ́rin òru náà ti jí mi.
Ayakum al-karim.
Gbogbo wọn tó bá wá bí wọ́n bá kọjá lọ everyday ó bá wọn lórí wíìlì tó ṣàdúrà lọ.
Ayakum al-karim.
Ojoojúmọ́ ayé ni mo ti fi train wọn bí mi náà ṣe máa ń ṣe nu. Kó tó di pé ń bá yẹn sọ̀rọ̀ wọn ti ràn.
Wàláì. Wàláì.
Níwọ̀n tó bá mọ̀ mí dáadáa tó bá mọ̀ kọ́ wá bá mi láàárọ̀ ó rí pé kò sí èèyàn láyé níbẹ̀ dákan sọ̀rọ̀ dìgbà tí n bá parí gbogbo Kùránì tí mo ń ṣe.
Pátá yẹnyẹn.
Ń parí òun ọ̀rọ̀ tí mo ti mọ̀ dáadáa látòru tí bá ti bẹ̀rẹ̀.
Wàláì.
Tó lójoojúmọ́ ni odidi Kùránì kan ni máa ń parí lọ́sẹ̀.
Akramakumullah.
Láti Monday to Sunday, ọjọ́ Sunday ni máa ń parí gbogbo ẹ̀ ní ìsìsára.
Allah.
Ojoojúmọ́ ayé mo ti wá bẹ̀ láti bí àìmọye ọdún méjì ò járe.
Akramakumullah.
Tí mo bá ṣe àìsùn mọ́jú bóyá wá ṣe tàjú tí màá lè padà tí màá ti ṣe díẹ̀ tí màá lè padà tí màá ti ní ìrọ̀lẹ́ kọ́lá kọjá lè kí wọn ní káwọn tẹ níbi ẹ lọ́ bá tán tura ìjọ tó bá má ní bá tán tura èyí tí mo ṣe kù láàárọ̀ tí ìrìbí parí kò sí gbọ́dọ̀ já.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Akramakumullah.
Ní tí mo fi train ara mi nìyẹn, àdúrà ni ìmọ̀lẹ̀ Ọlọ́run mo fi train ara mi, mo ti sọ di pé tí màá ti ṣe bí ègbè ìnira ayé gbé ni.
Allah.
Kí ni wọ́n fi train ara rẹ? Ó ti fọṣẹ train ara rẹ wọ́n gán mí sọ̀sẹ̀ ó wá ronú.
Kai.
Èyí tí ìwọ́sẹ̀ tè ní Ọlọ́run aládé o mí sẹ́ bó sí ronú.
Ó mí sí ẹkùn sí ronú. Kai.
Sáyé nìyẹn, bó ti wá jẹ́ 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 tó àfìgbà tí kídìnrín rẹ padà bàjẹ́.
Ẹ̀dá. Yóò jáde jẹ pàwọ́ sí ìyọkùn.
Ẹ̀ bẹ́ẹ̀ ni ẹni bá sọ ẹ ṣe sọ kìnìkan fún ọmọ pé aláṣẹjẹ sọ́ọ̀tì.
Bàbá. Lọ́nà wo bàbá?
Àbí ọ̀bá rówó yóò yọkun.
Akramakumullah tí ó bá rówó yóò yọkùn.
Yóò yọkun.
Wàláì kò ṣubú.
Àfa kàmáyà kámáyọ̀ káàkiri.
Bàbá.
Ẹ ká mú wá sí mẹ́wọ̀n.
Pé.
Ó wá sọ yí pé òun wá dọ́dọ̀ àfáwọn.
Tó.
Àfáwọn aláwọ̀ gbègbè sí ọmọ ọ̀dọ́ tí ń wówó yóò gbé.
Wàláì.
Ó láwọn sì gbègbè sí wá ní pé odò làwọn ti lọ wẹsẹ̀ làwọn gbègbè sí lọ láti lù.
La ilaha.
Ó láwọn wá gbé bẹ́ẹ̀. Àwọn tí ẹ tí mo sọ náà wọ́n náà wá ń bí o.
Allah.
Àwọn wá gbé bẹ́ẹ̀ fa látòdìdí ìlú kan tí ó jìnnà sílùú gbé. Àwọn wá gbé lọ, ó ní odò yẹn ibi gósá ló wà Ó lẹ́rù wa ń bá àwọn kọ́lọ́pàá mọ́tẹ̀ pàdé àwọn lọ́dà.
Káì ẹ̀dá kan.
Bẹ́ẹ̀ ni ó lẹ́rù wọn bà pé tó bá lọ pàdé àwọn tó bá ní tuntun bẹ ní.
Yóò jáde ìlú mọ̀ bọ́.
Ó ní kí wá ṣe léyìn wọn bá sọ̀rọ̀ ọ̀gá balẹ̀ pé Ọlọ́run sí àwọn orí nǹkan náà dún. Ó láwọn wá débi odò yẹn, mo tó lò bá gbé yín lọ ńkọ́.
Allah. Bẹ́ẹ̀ bómi lọ.
Ẹ wá gbọ́, ó ní àwọn kọ̀ọ̀kan wá gbé ìpèsè ìyàwó jù sódò, odò ó gbé lọ. Tó lò bá wá ń gbé bọ̀, mọ́jẹ̀mú rẹ̀ ni pé àwọn gbọ́dọ̀ ní àwọn sì gbọ́dọ̀ bọ́ra àwọn sí òwò.
Káì.
Táwọn bá ti wá bọ́ra àwọn sí òwò, àwọn wá gbé ìpèsè yẹn, àwọn ó gbé sínú odò, odò ó máa gbé lọ. Àwọn wá bọ́ nú odò, àwọn wá gbé gbogbo tí ìpèsè yẹn tí bá ń yí lọ, ó gbọ́dọ̀ gba bí àwọn kọjá báyìí.
Ee. Ah, àtàmẹ́tì.
Ó ní láàrin wákàtí àwọn táwọn wàlá Ọlọ́run tá wàlá.
والذين
Dáná mo tán mo dà àyà àbùdó. Ó ní tóun bá ti wá rántí sí ìyẹn, òun kẹ́ máa ń dárí. Ó ní kìí sọ̀rọ̀ nìkan àtọ̀rẹ́ ọ̀tọ̀ ìjọba ṣáájú òdi o. Ó ní àfa ìjọba dandan àfi kí ìgbésẹ̀ yẹn ó gba bí abẹ́ àwọn kọjá báyìí nínú odò. Ó ní àwọn ń dààmú nínú odò, òun yàtọ̀ báyìí, yóò tó gé o báyìí, òun tó lọ tó báyìí.
Allah.
Ó sì gbọ́dọ̀ gba abẹ́ wọn kọjá sódì kejì. Ìgbà tó bá ṣe wá gba, ó ní wàhálà táwọn ṣe.
Káńsà táwọn kò.
Ìgbà wa máa wọn ṣeré báyìí.
Káì.
Ní ọ̀wọ́ ọmọlúwàbí táwọn wọ pátá táwọn wọ kankan.
Allah.
Ìgbà wa ń dírìbù rẹ̀ láì ṣe bọ́ọ̀lù.
Káì.
Ẹ wo wàhálà yìí sọ́lẹ̀ jẹ́ bí àdúrà kó ìgbà máa dírìbù rẹ̀ bá.
Láì jẹ́ góò. Akramakumullah.
Láì ṣe kó kí bàtí bọ́ọ̀lù gbà bẹ́ẹ̀ kọjá.
والذين
Yàrá mo tán kó ta àyà àbùdù wa. Àfa wá wo ẹ̀kọ́ kan tí wọ́n ń bẹ mẹ́ àfa gbàdá. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ mú bẹ́ẹ̀ wọ́n ni pé wọ́n wò ṣẹlẹ̀ tó wá ṣẹlẹ̀ mẹ́ ni pé ayé wá sí ọ̀rọ̀ yìí lágbára.
Akramakumullah.
Ó nígbà tí ó wá gba bẹ́ẹ̀ kọjá làfà ṣẹlẹ̀ àwọn wá gbé. Ó ní àwọn wá gbé tán iṣẹ́ ṣẹlẹ̀ wá bẹ̀rẹ̀.
Ah.
Àfa pàtù ó wá ní àwọn wà dé igbá yẹn padà, kòkò yẹn wọ́n dé padà.
Two.
Yóò wá gbé sétí odò ní òwò ọmọlúwàbí kó tó di pé yóò wọ́n á kó jẹ, yóò wọ́n wá fìdí fọ́ mọ́lẹ̀.
Allah. Ah. Wọ́n mi ti fọ́ kókò.
Bẹ́ẹ̀ ni kòkò tata ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bóyá ti jàmbá àtẹ́lẹ́ fẹ́
والذين اجتنبوا الطاغوت.
Rúta àyà àbùdù wa. Ẹ wo punishment, àlọ́ òun náà sọ̀rọ̀ fún mi sì rẹ̀.
Láìlá.
Ó ní bàbá mọ̀kàn ní sọ fún yín ni pé kẹ́lẹ́ bá àmúrílẹ̀ tẹ́ ti ṣe fún wa nínú ayé o.
Allah.
Ìgbà táwọn tó débi làwọn tó mọ̀ pé àṣẹ bẹ́yàn bá ṣe gẹ́gẹ́ sọ́nà níláyà, àṣẹ àbámúdá gbogbo nǹkan.
Káì.
Àṣẹ gbogbo tó ṣe fáwọn àṣàbàmọ́dá tó láwọn ìgbà tó ṣe fáwọn òun ní ládìdùn ni.
Kò yẹ wọ́n.
Ìgbà táwọn agbára lọ́nà àwọn ní gbogbo kan wọ́n rọrùn àwọn òdààmú àwọn òṣè wàhálà kò sí kọ̀díṣẹ̀ kankan mọ́. Àfà ó wá ní wàhálà wa bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ etí odò yẹn rìn? Ó láwọn ń jẹ̀dí mọ́.
Akramakumullah.
Ó ní bàbá sí wá ń jẹ̀dí mọ́, ń wọlé.
Allah.
Ẹ wo ìyàtú.
Káì.
Ìwọ̀n àfà ó láwọn wá ṣe bẹ́ẹ̀ fáfá wá Ọlọ́run àwọn àbẹ̀kọ̀ fọ́ fọ́ fọ́.
Ó dábẹ̀ jẹ́ kọ́.
Ó ní kí n wo imagine òun tó wá jòkó nígbà tó padà fọ́ báyìí òkú tó wá gbọ́n àwọn tì. Ó láwọn ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí bá ta yìí ń ta àwọn lẹ́nu àwọn ìṣẹ̀bọ̀dọ̀ mẹ́jẹ̀. Ah, ẹ dẹ́kun ẹ pariwo Allah. Ah, ní wọ́n wà kú wà tá fi jẹ́ nǹkan láyé. Ó ní wà náà bú ìlàlá. Àwọn tó jìnnà sí wọn àbúrò tó láwọn òṣèbọ̀ wọn òṣèbọ̀ àwọn padà sọ̀rọ̀ ọ̀dọ̀ ọlọ́ ìmọ̀ sí lọ́nà.
Allah.
Ọ̀nà ìlà ọmọ ìbòṣeré. Ọlọ́ni ti ní ìdùnnú sí láyé àti lọ́run yìí ò ní dààmú ayé mọ́ bá.
Allah.
Ọlọ́ni bá ṣeré ìbáàdí. Ọlọ́ni gbogbo àwọn ẹrù mi tán dúró déédéé òní tí wọn ò dá nǹkan míì mọ́ lọ. Ẹ bá ń fún wọn ròdùnú pé wọn ò ní ṣe wàhálà mọ́ láyé. Ọlọ́wọ́n ní àwọn ní alladhina yastami'una al-qawla fayattabi'una ahsanahu. Ẹ bá wá gbọ́ jẹ̀mọ́ kẹ́ bá bá wá sórí rẹ̀. Ọlọ́ni àwọn tẹ́ kì í tẹ́ kú sẹ́ alladhina ọ̀nà àwọn tẹ́ pẹ́ yastami'una al-qawla. Àwọn tí wọ́n ń gbọ́rọ̀ ọlọ́tẹ́ ń gbọ́ wá síbi yìí.
Allah.
Fayattabi'una ahsanahu. Yattabi'una ahsana ètò wa dáná wá síbi rẹ̀ náà ń gbọ́. Wọn ò ní gbọ́ àfà ẹ múra o, ẹ dira ní o ṣé wà sí náà ó ń pè wọ́n sínú Islam padà àbó ń dá wọn padà sí lórí.
Allah.
Ọlọ́ni alladhina yastami'una al-qawla àwọn tí wà sí bá kúrò tó ń gbọ́.
E.
Ẹjọ́ bá lóun lọ wá sí olóhùn fẹ́ lọ gbọ́ torí ara wọn wá sí edun kò dàbí orin. Bá a ti sọ iná ní sí ń jọ mọ́tẹ́lómi bí ẹ má mú wa lọ́tẹ̀ ẹ máa lò bẹ́ẹ̀ bá ti lu ayé yóò mọ̀ yóò máa bá yín bẹ́ẹ̀ mi náà bí èmi náà lò ní.
Rárá. Wàlá. Bẹ́ẹ̀ ni.
Àwọn sáwọn olórí ẹlẹ́yẹ alladhina yastami'una al-qawla Ọlọ́run àwọn tó ń gbọ́ wá sí yattabi'una ahsanahu yattabi'una ahsana ètò wa dánú wá sí wá ti bá wọn wí wọn máa tẹ̀lé bí àfa yìí ní apàdà ń di ẹbọ. Ah, mo mọ̀ nípa àfa síbí fún mo ti sọ lórí kútùbà ni Ọlọ́run gẹ́gẹ́ máa ń ṣe Ọlọ́run la'natullahi ala al-kadhibin dákun la'natullahi ala al-kadhibina ṣe àdúrà lọ́nà sí mi.
Rárá. Akramakumullah. Àbí.
Ọlọ́run ẹgbẹ́ àgbákò kó mọ bá gbogbo ẹni tí ń parọ́ láyé káfa wọn gbogbo ẹ̀yọ́ òkúrẹ́ ayé yóò ní dáwọn bàbá tó bẹ̀rẹ̀ pé èmi mo ṣe bí àbọ̀lọ́ ló ṣe bí fún.
Allah. Tó. Ẹ dákun sí Kùránì àbí.
Wala yazidu zalimina illa khasara. Ọlọ́ni wọn ò ní yẹ̀ wọn ò ní bọ̀ àgọ́lì gbogbo alábòsí illa khasara òfò ní ó gbẹ̀yìn gbogbo alábòsí.
Ẹ dákun sáájú àná.
Dákun sẹ́ nù kúránì nù dákun ṣé èmi mo ṣépè fún wọn alábòsí kò ní ní lárí ní àbọ̀lọ́.
Ẹgbẹ́ ni. Allah.
Ọlọ́ni wailun likulli humazatin lumaza. Ọlọ́ni ègbé kó mọ bá humazatin lumaza gbogbo ẹni tí máa ń búyàn lójú yàtọ̀ àwọn tó máa ń búyàn lẹ́yìn.
Allah.
Sẹ́mi mo ní ojúlówó fún ẹgbẹ́ nù wailun lil mutaffifin ó mọ̀ túbẹ̀.
Ẹ dákun. Akramakumullah.
Ọlọ́ni gbogbo ẹ̀yin tẹ̀ ń tajà tẹ̀ máa ń dé pẹ́rẹ́ kíkú tẹ̀ máa ń dín múdùkú ọlọ́ni ẹ̀ ní jèrè.
Allah sáájú àná.
تبت يدا.
Abẹ́ làbẹ́ wàtàbà dákun bọ̀ bá bọ̀ gẹ̀mí ọmọ tàbá sí àdá.
Àbí bọ́ọ̀ bá tiẹ̀ mọ́ kẹ́kẹ́.
Dákun ṣé èpè nu àbádùá.
Akramakumullah.
Ẹ dákun ọlọ́ni fọ́bà ṣeré ìbádí dábìdákẹ́wọ́. Ọlọ́ni ẹ bá ń fún wọn ní rọ́ọ̀dùn. Àwọn ẹrú mi àwọn wọn ni alladhina yastami'una al-qawla. Àwọn tó ń gbọ́ wá sí. Fayattabi'una ahsanahu. Wá sí tó wá dá bá ti wọn sọ̀rọ̀ lọ́tàn pẹ̀lú sínú Islam ìtàn pẹ̀lú àwọn tó wá ń tẹ̀lé. Ọlọ́ni ulaika sẹ́ni gbogbo ẹgbẹ́ ìjẹ́ jókòó.
Fana.
Alladhina hadahumullah ọlọ́run àwọn tèmi ọlọ́run fi mọ̀ nànú. Ọlọ́run fi mọ̀ nànú ẹ̀yìn lọ́wọ́ bọ́ọ̀lù.
Allah wallahi. Ẹni lọ club.
Ẹni lọ klọ́ọ̀bù. Ọlá pé ọlọ́run ti wà lẹ́mìí ẹgbẹ́ àṣàlátù lèmi náà.
Allah.
Èmi ẹ̀pá àṣàlátù jẹun, èmi ẹ̀pá lékéwú jẹun, èmi ẹ̀pá wáṣí jẹun.
Lọ gbọ́ wá sí lọ́rọ̀ náà.
Ọlọ́run ti tọ́ yín sọ́nà, ọlọ́run ulaika ọmọ olóòlà àlebà. Ọlọ́run àwọn tó ní làákàyè gàgàn. Tẹ́ bá wọn tó ní làákàyè àwọn tó ń gbọ́ wá sí.
Àwọn ẹnu.
Jàmáà ní parí, ayé tá a wà yìí, Kò sí fọgbọ́n ni o.
Tó. Tó. Ọgbọ́n ò sí ní.
Ọgbọ́n ni àmọ́ nífẹ̀ẹ́ dá tó padà já sí kú yìí.
Akramakumullah.
Tí má jólè gbọ́ bàbá kìnìkan bẹ́ẹ̀ mi kan wọ́n lọ gbóná àwọn oníkọ́lá kan wọ́n máa rí màlúù mọ́lẹ̀ láàyè ni àá ṣé màlúù mọ́lẹ̀ yóò gbowó fún gbogbo tó wáyé kó fi jẹ́ ìlẹ́gẹ́dẹ́ ní àá ṣé o mo ti sọ mọ́ àá èmi àmọ́ 500,000 sọ̀gbọ̀n
Ẹ dákun. Allah mo ti rí o.
لا إله إلا الله.
wàlá fúnra wọn fi 1 million 10 million sọ.
La ilaha illallah kọ́ fi sórí rẹ̀.
Bẹ́ẹ̀ bí àwọn oògùn àgbákò yìí náà ni bí àlú ẹ̀jẹ̀ èèyàn lórí èèyàn lórí èèyàn yìí náà ni.
Káà.
Bẹ́ẹ̀ sì ni tọ́lọ̀ bá kádàrá kó jẹ òde jẹ.
Àbí?
Walau kanat ad-dunya tunalu bi firdinati wa fadlun uquli niltu a'la al-maratibi tunalu bi firdinati. Wọ́n ní yọlọ ní ayé tẹ̀ ń wáyìí mo fẹ́ dàbá mo fẹ́ dàbá ayé tẹ̀ ń wáyìí tunalu bi fitna alfitna ó yàtọ̀ sí fitina títà tọ́ lélẹ̀ fitna pàtó náà tún kéèyàn gbọ́n bérebére tó ẹgbẹ́ ọgbọ́n bérebére mo kéwú mo kàwé lèyàn bá máa fi ń lówó láyé ni wà fọ́dúnlé wà ákìlì àbí bíyàn ti lọ́lá tó àbí bó ti gbọ́n tó nílùú àlẹ́ máa. Ó ní láyé kò sẹ́ni tó yẹ kó ní lárí tó mi. Torí mo gbọ́n mo mọ̀ owó ṣe mo mọ bísíǹsì orí mi pé ó ní àwọn mo ti wá mọ gbogbo ẹ̀ tó bẹ́ẹ̀ ni mo ti tòsí sí gbogbo ọgbọ́n mo dá mo mọ sẹ́sẹ̀ mo lágbára mo lóye mo ní gbogbo ẹ̀ síbẹ̀síbẹ̀ gbogbo ọgbọ́n mo dá láti jẹ́ yèmí òrí jẹ́.
Síbẹ̀ náà.
Ó ní wọlé kí
إنما الأرزاق
ó ní mo ṣẹ̀ṣẹ̀ wá rí pé harris kí mò ń wówó káàkiri lọ́ọ̀kì ni ẹ tọ́lọ̀ bá fẹ́ fún wàkísì màtún ìpín ni tí ó jẹ́ tiẹ̀ ò ní kọjá tiẹ̀ bímílìkì màlíkì ọlá Ọlọ́run yẹn fi ń dàkan láàbì ẹ̀ ẹ̀ láti kìí ṣe ète ẹni tí wọ́n ti bá jẹ́lé ipò tí bá mélé yín wà dàbà ọ̀ lẹ́dà kankan láyé ìtọ́ba mi bá kádàrá láyé kó dára lọ́dà kò sí wọn gbọ́dọ̀ lè kó dà láyé tó fi lè dà tọ́lọ̀ bá kan fún.
حظا إذا لم يعنك الله.
Yóò dà fún ọmọdé bó ti rọba mu ìdálẹ́mu yóò ẹni ká lọ́wọ́ sórí ìrànlọ́wọ́ lọ́wọ́ fẹ́ jẹ́ nǹkan láyé tọ́lọ́wọ́ bò bá ti rẹ̀ lọ́wọ́
إذا لم يعنك الله. فيما
fi máa tẹ̀rù mú gbogbo tó fẹ́ dà mo fẹ́ lọ Amẹ́ríkà máa lọ London tí o bá ti síkùn lọ́wọ́ Ọlọ́run tí o bá ti sínú àkọọ́lẹ̀ rẹ̀ kó débẹ̀ láyé òfin ní òjà sí.
فليس
Ní máa lọ́wọ́ kẹ́ ẹ́ sẹ́bẹ̀lú. Lẹ́yìn sẹ́lí máa lókè ní ilé ìsẹ̀bí ẹgbẹ́ mi kan bẹ London ẹgbẹ́ mi bẹ l'Amẹ́ríkà kódà kan láwọn ọ̀ràn mi lọ́wọ́ láyé lọ́lọ́run bá ti ràn án lọ́wọ́ òfin ní ọmọ sí.
ولو لم ينصرك
Sórí àránṣẹ́ tó wà mo fẹ́ jẹ́yàn bọ́lọ̀ gẹ́gẹ́ bá ti ràn ẹ́ lọ́wọ́.
لم تلقى عسرا.
Lọ́mútẹ́lọ́kọ̀ náà sì rà ó máa dààmú ní onírúurú lọ́wọ́ kankan.
وإن
Ọ̀sà àǹsọ̀rọ̀ wàjà àkọ́bẹ̀lú. Wọ́n ní àṣà àǹsọ̀rọ̀ àbúbọ̀lọ̀ bá dé tó bá ní mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ bọ́lá rẹ̀ bá dénú ayé rẹ̀ báyìí gbogbo nǹkan tó ń wá láyé ló dà láàrin ìṣẹ́jú kan.
وإن هو لم يرشدك.
Ẹ wájà máa ń bẹ lọ́dọ̀ kọjá tẹ́wọ́ bí ta dé. Àánú.
هو لم يرشدك.
Fi kulli maslaki dalalta walau anna sama'aka dalilu walau ala sama'aka dalilu dalalta bọ́lá ọba ọ̀yẹ́ ló wà lámì yorùsíríkà ìtọ́sọ́nà táwọn gbogbo abá ti wà yìí àánú Ọlọ́run kan la rí gbà ńlá lékè ńlá sàlátò mo fẹ́ lọ́rọ́ àfa mi Ọlọ́run ló tọ́ wa sọ́nà ìbáwọn kan ló kẹ́ wọ́n bá ti sògùn jọ kan mo gbádùn wọn ò ráàánú wọn ò rí tọ́sọ́nà Ọlọ́run gbà ní sórí bọ́lá ọba ti tọ́ sọ́nà ẹ̀dá kọjá tẹ́wọ́.
Allah. Tẹ́wọ́.
وإن هو لم يرشدك.
Bọ́lá ọba gbogbo ọba ti tọ́ ẹ sọ́nà kó lè má sẹ́lákẹ́ níbi gbogbo ọ̀nà mo fẹ́ ṣe ẹlẹ́mìí àní àwọn ẹlẹ́kọ̀ọ́ ẹ̀yìn mo fẹ́ béèrè iṣẹ́ àṣelà mi ta ló mọ sí àṣelà rẹ̀.
Ẹ dákun Ọlọ́run ló wá sí àṣẹ.
Ọlọ́run ló mọ̀ gbogbo ìṣòwò rẹ̀.
Allah.
Ọlọ́run ní máa ń tẹ̀dá sọ́nà ní sì máa ń jẹ́ kéde ọmọ náà láyé.
Wallahi.
Ẹlòmí àwọn kan wá gbọ́ àìmọye àdúrà mọ̀sán báwọn èlò àìmọye fìdáhùn mi tọ́lọ́run nígbà yẹn tí ò ní gba fìdáhùn táwọn lọ bí fìdáhùn ìyá mi jẹ́ pé ó ti kú ònú Islam tipẹ́tipẹ́ wàláhì làdí inú fi jẹ́ pé gbogbo ẹ tó bá kú láyé tó bá sẹ̀ wọ́n àwọn àfáà ìmọ̀ yín rí ẹ dákun ìyàwó mi ló kú ni ẹ̀ẹ́n ìyàwó yín ló kú kò lásà látòsí lọ mùsùlùmí sì ni gbogbo ẹ tẹ́ bá ti rí tó bá ilé kú tó sì ń sàn wọ́n àfáà káàkiri láyé ẹ sì pè fún pé kò ní dáa fún.
Bàbá. Akramakumullah. Ee. Tó ti lọ fá. Bàbá. Káì. Káì. Ẹ̀. Allah mùsùlùmí sì ni. Allah.
وإن هو لم يرشدك.
Ó pẹ́ láyé òun bẹ́ẹ̀ lù ó lásán láàfà kẹtẹ́ mọ́ ọmọ láwọn yóò ìgbà tó yẹ pé kálukú ìwákúwà ilẹ̀kùnlẹ̀ ti pọ̀ dákẹ́ ilẹ̀kùnlẹ̀ ti pọ̀ jù ìwákúwà ti pọ̀ jù
وإن هو لم يرشدك.
Ee.
ó wá di pé kẹrin mi kọ́lá kan bẹ́ẹ̀ ní obìnrin mi bí ó bá rí ìrìnàjò àfikún máa wá wọn tí ó Yẹ̀mí Yẹ̀mí wò ni àwọn alẹ́ fáfáfá wọn mọ̀ pé kó àwọn òyà ikú wáyà pọ́n àwọn àwọn àfọ òjijì láti ṣe fìdáwò nígbà tí ń bẹ láyé bá ń sọ pé àṣàlátù wo lórí ibu rẹ lọ ẹ̀sọ́ mọ́sáàsì wọn dàmà wọn kàn ń jókòó mùsùlùmí lérí ibu gbogbo wọn níjọ́ tó bá kún àwọn àfọ òjijì láti ṣàdúrà àwọn kù lọ àmọ́ àti mọ̀kọ́ lọ́wọ́ lékè o torí nígbà tó ń bẹ láyé ò tó dáa ikú bọ́ lójijì ní òpin bíẹ̀ yóò dé bẹ́mi náà lójijì ní ti máa ṣe nìkan nígbà ẹ̀sìn kò sí wàhálà kankan tó bá ti sẹ̀sìn tó ti níwà máa bá lọ ó ti prepare kú kalẹ̀ nìyẹn ìgbà tó bá débọ̀ ó lè débọ̀ lórí accident ó lè débọ̀ lórí kó lọ bí sẹ́ àmọ́ máa jójoojúmọ́ ayé rẹ̀ wọ́n fẹ́ sí Ọlọ́run balẹ̀ wọ́n sì fi wà dáadáa lẹ̀ tó dà tẹ́lẹ̀ tàn èmi là ń sọ ebi Àkànní mẹ́jọ sẹ́mẹ́rin sọ́rọ́ ti kú ni ìntà tẹ ibi iwájú àwọn eléyìí ní dókítà tó dùn ọ̀dà mẹ́rin nísìn àfà ó ti kò sáré kò sí ẹ̀ka tó ṣe ń lọ lẹ́nà ni iwájú ṣọ́ọ̀bù rẹ̀ ó ti gọ̀kadà lọ́kadà ti gbà
La ilaha. Káì. Káì. Ee mọ́tàlásí wọlé dá. Káì. Allah. Àbí? Akramakumullah. Allah. Káì. Allah. Huh. Akramakumullah. Ee.
لا إله إلا الله.
nítorí ọ̀dà mi náà ni sọ prepare kú ni ó dé bá lójijì nù bí ó ti dé bẹ́ẹ̀ mi bí ó ti dé bá wọn náà àmẹ́sìn Ọlọ́run ọba wo ni ó kà ọ́ ma ìjọba prepare irun tí ó kà wá mọ́ irun tá prepare ilé àti wọ̀tán àmọ́ làṣàlátù ká máa lọ bí àdúrà ká máa ṣàdúrà ká fẹ́ràn àwọn àfà ẹ má jẹ́ alẹ́ mi ọ̀tẹ̀ mọ́lẹ́mi mọ̀nàbìkì ó sì ṣe wọ́n rẹ́ǹtì àwọn àfà ẹ̀ṣẹ̀ wọ́n àfà lọlé ṣé ó lè jẹ́ pàṣẹ látùkẹ́ ní lọ kọ́mọ̀sí ọ̀kẹ́ kan ṣe ṣé wọ́n ní ìdàtí mọ́lẹ́ǹtì àfà èyàn fẹ́ ṣe kọ́mọ́sí wọn àfà káàkiri ọ̀ lásàlátù ọ̀ láfà tó bìlọ́ọ̀kì sí wọ́n dààmú ó bá dààmú náà ni wọ́n ní gbogbo ẹ̀ tó bá ti ní ìgbéraga tó lóhùn níbi kankan ti lọ ìjọ kú rẹ̀ lẹ́sìn mọ́sí rẹ̀
Àbí? Allah. Rárá. Lẹ́mi mọ̀nàbíkì. Sábùsí. Àbí? Wọ́n dààmú. Allah.
adúgbò lọ́dọ̀ lọ́dọ̀ tó wà sọ́nà bí ó ti mọ náà lé nìyẹn ẹ̀dá kọjá tẹ́wọ́ àdúrà Ọlọ́run orí mutadé
Alhamdulillah. Insha Allah.
الله.
afa dáadáa yọmọdé ẹ̀yà kọjá tẹ́wọ́ àdúgbò kàyà rahma
أكرمكم الله. أدعوك يا رحمن.
kulli hajati Ọlọ́run orí mutadé yẹ̀dá.